Kò rẹ̀ mí o. Kò tiẹ̀ rẹ̀ mí rárá, mo gbọ́dọ̀ shed weight di. Mo ṣàṣọ fún yín pé mo lọ party kan next week.
Ó sọ bẹ́ẹ̀.
So mo gbọ́dọ̀ shed weight kí fit aṣọ tí mo fẹ́ wọ̀.
Mo rántí last time tí gbogbo yín jọ.
Ẹ̀yìn o kì í ṣẹ́ni tá a bá fẹ́ lálẹ́ nífẹ̀ẹ́ sí. Ìfẹ́ lọ́lọ́run fi dáre ayé. Àmọ́ ọ̀rọ̀ ìfẹ́ àwọn mẹ́ta yìí lágbára gidi gan. Ká máa wòye bọ̀ o. Ọ̀rẹ́ mẹ́ta lè yíyọ, tẹ́nìkan ò lè rá mi wọn. Àmọ́ kí ló sọ wọ́n?
Alóore, a ti sìn ẹ́ dé estate ẹ̀ báyọ̀, káwa padà lókù báyìí.
Àbí?
Ẹ̀yin guys, nígbà ló ti dà wẹ̀?
Of course, àmọ́ ìlànà rọ̀lẹ́ náà.
Jẹ́ ká gbéra.
Kò sí wàhálà.
Báwo bá fẹ́ ní nílé àkìtà bẹ̀rẹ̀. Àmọ́ ọ̀rọ̀ yìí
Mi ò lè tàn mí, ò lè mú mọ́ra mọ́ o. Ó ti sú mi. Ó ti sú mi náà.
Baby, sí mi now.
Hey, look at the time. Mo time kí ọmọkùnrin má ti jẹun ní time tá a wà yìí. Mo ti ní ọ́sà, mi ò lè parọ́ fún un.
Baby, calm down. Mo ṣàlè ti bẹ̀ ẹ́, ó dẹ̀ ti jẹun. Ọkùnrin ní ẹ̀ náà ó yẹ kó látẹnumọ́ ọ̀rọ̀ náà.
Má sọ fún mi pé mo fẹ́ látẹnumọ́ ọ̀rọ̀. Jọ́ torí Ọlọ́run, ṣe bí ìyàwó mi ló jẹ́. Kí ló kù fún wa lẹ́yìn ká fẹ́ra sílé? So tí a bá fẹ́ra sílé náà, ṣé irú nǹkan tó ń ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀ lọ? Mo sọ fún ẹ pé mi ò lè mú mọ́ra. Báwo ni mo ṣe máa bẹ̀ pé kó o sún oúnjẹ fún mi tó máa sọ pé o fẹ́ sáré níbì kan, tó bá dé ló máa tó attend sí mi? Kó wà proper now.
Ó dá ọkọ mi, má bínú. Hmm? I'm sorry, má bínú, irú ò ní ṣẹlẹ̀ mọ́ ṣùgbọ́n.
Jẹ́ kí n sọ nǹkan tó ń ṣe mí gangan fún ẹ. Àwọn tó ń bá sọ̀rọ̀, tó pè ní ọ̀rẹ́ ẹ̀, tó pè ní àwọn ọ̀rẹ́ àwọn ọkùnrin yẹn, mi ò lè mú mọ́ra mọ́, mi ò lè kọ́ pẹ̀lú wọn.
Like seriously? They are my friends. Just friends.
Mo rí i, ọ̀rẹ́ lásánlásán ni wà táwọn ọkùnrin jọ ń ṣe. Jọ sọ fún mi, eré kí ni ajá ń bẹ́kùn ṣe? Ọ̀rẹ́ wo ni ìwọ àti àwọn ọkùnrin jọ fẹ́ máa ṣe pọ̀ tí nǹkan mi ò ní wọ̀?
Babe, mo ti sọ fún ẹ several times, mo ti sọ fún ẹ pé ọ̀rẹ́ lásán lásán ni èmi àti àwọn boys yẹn jọ ń ṣe. Àti kékeré la ti ń ṣọ̀rẹ́ wa bọ̀. Ẹ they are just friends, kò sí kankan láàárín wa.
Ok, mo ti gbọ́. Ìwọ náà kọ́kọ́ fi sírò ara ẹ̀ wò kó mọ bó ṣe ń rí náà. Ok, ká pé ìwọ gangan lórí mi pẹ̀lú àwọn obìnrin tájọ ń kóra wa kiri, kí ló fẹ́ máa fi?
No, ṣé o trust mi ni? Torí nǹkan tó ń sọ sí kò yé mi. Ẹ ṣé o trust mi? Ṣé mo ti wùwà ìdá kan sí ẹ rí tí yóò fi lè trust mi láàárín àwọn ọkùnrin ni? What are you saying? You're hurting my feelings, like seriously. Yes. Ah, kò dáná, mo lè ṣàlàyé fún ẹ pé ọ̀rẹ́ lásán lèmi àtàwọn boys kò sí kankan láàárín wa. Ó dẹ̀ sẹ́nu mo dẹ̀ sẹ́nu wọn fẹ́ ni pé oníṣekúṣe ni mí. Ẹ baby. Ó dájú mo nǹkan tó ṣe. Mo ti gbọ́ nǹkan tó mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ pátápátá. Alátúnṣe ni a máa ti sáré.
Àtúnfẹ́ gbọ́ ni.
Ó yá, smile for me now. Ó yá, máa lọ síbi tó lọ kó tó pẹ́.
Ẹ ṣe ẹjọ́ tó lọ ibi táwọn lọ wọn kọjú.
Ẹ ṣáà máa lọ, ẹ ṣáà máa lọ.
Ẹ ṣáàjọ.
Akúkú mọ́rù tí yín àwọn ọkùnrin tó máa ń jẹ́ kẹ́kẹ́kẹ́ bí tí yà á mọ́rù wọn.
Báwo bá fẹ́ ní nílé àkìtà bẹ̀rẹ̀.
Àwọn ẹbí ò mọ ṣáà máa lọ. Ẹ wo ẹjọ́ ìtorí Ọlọ́run.
Àmọ́ ọ̀rọ̀ yìí gbà kákìyèsí ká ní
Bá ṣe sọ ni kí ṣe rí o. Èmi ò ní láti ká sọ̀rọ̀ ká má bàa bẹ́ẹ̀ o.
gbà ká farabalẹ̀.
Ẹ wo tèmi yé mi tí mo fi ń tẹnu mọ́. Á better kẹ́ má disappoint torí tẹ́ bá ti disappoint mi, ẹ disappoint ẹ tó mú mi mọ̀ yín nìyẹn. Ẹ jẹ́ látẹnumọ́. Mo ti gbọ́, mo ti gbọ́, màá lẹ̀ sọ bẹ́ẹ̀. Ok, à á sọ̀rọ̀ níta. Ó dára. Kí ló tó ń rẹ́rìn pé mò ń make ọ̀dẹ̀ rẹ́rìn?
Hey, God.
Ṣé o mọ̀ pé ẹ̀rín ẹ̀ wọnú call tí mò ń make ni?
Sister mi, má bínú jáde, mo ti wà carried away. Nǹkan tí mo ń wò lórí Instagram ló kó sí mi lọ́wọ́. Ọpọlọ.
Instagram girls. Gbọ́ ló ń padà sí school.
Ṣé kò sí nǹkan mi nínú ọ̀rọ̀ ìgbà tí mò ń padà sí school? Kí ló ṣẹlẹ̀ gangan? Atanúlẹ̀ tí ń béèrè lọ́wọ́ mi pé bọ́ọ̀lù mo fẹ́ padà sí school. Ẹ bi mí léèrè lánàá. Àárọ̀ inú ẹ tún béèrè, ẹ tún béèrè lọ́wọ́ mi sìn.
Ọpọlọ mi ti kú nìyẹn o. Àbí mi ò ní ráì láti béèrè pé gbà wo ló máa padà sí school? Ṣé nǹkan tó ń sọ fún mi nìyẹn?
Mi sọ bẹ́ẹ̀.
Ìgbà wo ló fẹ́ padà? Nítorí ọjọ́ tó wọnú ilé yìí láti school, mo béèrè lọ́wọ́ ẹ̀. Ó ní, "Sister mi, just 3 days, I'll be back to school." 3 days ń sìn, ó ti ń di 6 days. Jọkẹ́, when are you going back to school?
Ẹ tó bá ti di ọ̀tún là máa padà.
Èmi ló ń dáhùn gan-an àkàdà yẹn tún là. Ó bàjẹ́ gan ṣáṣọ mọ̀. Ẹ́ tí ẹ̀rẹ̀ ní mo kúkú ń rò because ìwé tó ń ka ìṣòmọ̀ kó ti fẹ́ kà tán. Á dẹ̀ wù mí kó kà kó yanjú kó dẹ̀ yege.
Ẹ jọ sister mi, tí bá ti padà lọ́túnla, ẹ má pè mí mọ́ pé ẹ miss mi o. Torí jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni máa wà ní school. Ẹ̀yin lẹ máa pè mí pé ah, hello baby mi, mo ti miss ẹ, ṣé o miss mi ni? Màá ní mo miss yín. Ẹni ah baby, mo fẹ́ gist ẹ, mo ní gist ẹ, mo ní kẹ́ ẹ máa sọ lọ, mo ní credit, ẹgbẹ́ pẹ́ ẹnu dẹ̀ ní kẹ́kẹ́ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ máa ní pé Ah, máa mi ò fẹ́ sọ lórí fóònù, jẹ́ ká ríra, máa tẹ̀ fi yẹn wojú ẹ̀, máa ṣe kíní kan kìnìkan tí ń lé mi padà ń sìn.
Gbẹ́nu lọ, gbẹ́nu lọ, gbẹ́nu lọ, ó bàjẹ́, ó rude. Má wàá lé ni èmi ní tí màá ní credit kì í máa sọ lọ. Ṣùgbọ́n kò bàjẹ́ gan ṣá, mi dé blame ẹ̀. No, mi blame ẹ o, tó rò mọ̀ pé mo love ẹ ló ṣe ń yọ.
Èmi náà love yín.
Yọ̀yọ̀ òṣì ni wọ́n go and get me cold water to drink. Ah, what's wrong?
Ẹ Mr. Tọ́pẹ́, ẹ má jẹ́ ká tún ṣẹ̀ṣẹ̀ máa ní atúnlọ́ǹtìn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣé bí mo ti kówó fún yín? Ẹ bẹ̀rẹ̀ sẹ́ náà, àbí kí ló tún fa mu láti dúró dọ̀gá mi?
Ẹ̀yin fún àìsàn láti ọ̀nà sáà.
Oh, okay. Sọ́rí kò ń ṣe eléyìí ń sọ̀rọ̀ pé bóyá torí pé ojóbìnrin. Kò ń ṣe pé torí pé wọn nìkan jóbìnrin.
Ṣé mọ̀ pé a ṣe mọ́ra, a ti mọ́ra tipẹ́. Nǹkan tá à ń sọ yìí, ọ̀gá ò tí ì fọwọ́ sí ni mo ti kọ lẹ́tà káwọn kan sọ pé ó yá kéde bẹ̀rẹ̀ iṣẹ́ ni.
Ọmọ èmi mo right.
Mo rí rẹ.
Mama.
Oh, my darling. Baby, what's up? Oh. Báwo? Hi.
Hello. Ẹ pẹ̀lẹ́ wa.
Ẹ káàsán. Ẹ káàsán sir.
Àwọn ọ̀rẹ́ mi ń kí ẹ. Babe, baby, àti àwọn ọ̀rẹ́ mi ń kí ẹ sẹ́.
Nǹkan tí mo bí ẹ kọ́ ló dá mi lóhùn. Jọ kí ló wá sí mi?
Oh, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé ilé wà boring. Then ìgbà táwọn ọ̀rẹ́ mi dẹ̀ pè mí pé ká máa bọ̀ ń bí ká wá ní nice time, mo mọ̀ ká ṣọ́ unwind, ká ní fun. Ẹ̀ akọni ká wá síbi ká wá jayé náà.
Kí wàá jẹ gbádùn nínú òtí àbí?
Yeah, but there's nothing wrong with it. Èmi àtàwọn ọ̀rẹ́ mi akọni wá ní nice time bí ni kò sí nǹkan tó bá àdínú ẹ̀ náà.
Sà, ṣe rí nǹkan.
Ẹ jọ, ọ̀rọ̀ yẹn ò tí kàn yín. Tó bá máa kàn yín, á máa pè é sí. Ẹ gbọ́. Wọ inú mọ́tò because èmi àti ẹ ò ní nǹkan tá a fẹ́ sọ bí. Tábàdélé àmà sọ wọnú mọ́tò kò jẹ́ ká máa lọ. Mo ní kó wọ inú mọ́tò lọ.
So, okay, let me just jẹ́ kí n sọ bàbá ìfáwọn ọ̀rẹ́ mi.
Mo rí rẹ, come back. Bóyá wọnú mọ́tò yẹn lọ. Má jẹ́ kí èṣù lọ́wọ́ sáà ní ìgbà tiẹ̀ o. Nǹkan tí mo fẹ́ ni mo sọ fún ẹ, wọ inú mọ́tò lọ kí èṣù tó bẹ̀rẹ̀ láàárín ìgbà tiẹ̀.
Okay, mo ti gbọ́.
Ẹ Mr. Tọ́pẹ́, ẹ jọ máa rí níta. Gbàdí kò lọ́wọ́ lójú mọ́tò.
Gbéra gbéra.
Ọ̀rẹ́ mẹ́ta lèyí yọ, tẹ́nìkan ò lè rá mi wọ́n. Àmọ́ kí ló so wọ́n pọ̀? Ìfẹ́ ni. Kí ló so wọ́n pọ̀? Ìfẹ́ ni. Ìfẹ́ iná ni. Kọ́fí wọn kọ́fí wọn bọ́ ti rí. Bókùnkùn bá kùn, mo mọ ọdún mi ọ́, mi ò mọ tìyín. Bókùnkùn bá kùn, onínú mọ́nú. Ó dájú ṣáká, àmọ́ tábà mi nínú òkùnkùn ṣàlẹ̀ bójijì ẹni ni. Bẹ́ẹ̀ ni wá rí.
Ọlọ́run ká má kúrò mi láìkí bó ṣe ṣe fáwọn ọ̀rẹ́ mi lánàá yẹn, mi láìka attitude tó fún mi. Wọ́n tún kí ẹ ṣe ló ṣe bẹ́ẹ̀ ni pé o ò rí wọn rárá. O kàn tiẹ̀ o tiẹ̀ o kàn fi wọ́n pè gí o tiẹ̀ dá wọn lóhùn o tiẹ̀ gbó pé wọ́n wà bẹ́ẹ̀ rárá mi láìkẹ́ ẹ̀ náà.
So tí mo fi gé wọn jẹ àbí? Yes. Tí mo fi sá wọn jẹ bí adìyẹ. Dá mi lóhùn. Àbí tí mo fi gbó wọn bí ajá? Àbí tí mo fi ọ̀rọ̀jú mọ́ wọn bí kìnìún? Kí ni mo ṣe tí ò dá? Jẹ́ kí n mọ̀ náà.
Babe, oh, they calm down. Ìwọ náà wo reaction ẹ̀ ń sìn. Ṣé mo ló gbó mọ́ wọn bí ajá bí mo ní oranjú mọ́ wọn bí kìnìún ni? Mo kàn ní o ò dá wọn lóhùn ni. Mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ẹ́. Owó jíjẹ tó máa ń jẹ iná ni. Because mo mọ̀ pé you are not that kind of a person. You are not a proud person. O ẹni tó nírẹ̀lẹ̀ tó humble ni ẹ́. O ò dẹ̀ ní gbogbo nǹkan tó ń ṣe yìí Ọlọ́run ò ní ìdẹ̀ rárá àti rárá ni.
Nǹkan tí mi ò bá ní gbà mi ò ní gbà ni. Nǹkan tí mi ò bá lè fẹ́ mi ò fẹ́ ní sẹ́. Mo sọ fún ẹ pé ìwà àtàwọn guys yẹn mi ò ní wà òkè tí n bá rí yín papọ̀. See now, mo wá síbẹ̀ yẹn fún business èmi àtọ̀rẹ́ mi. Mi ò tí ì rẹ̀ ní tí mo wá kankan kankan. Mo ti rí ìwà àtàwọn guys yẹn nínú hòtẹ́ẹ̀lì. Jọ torí Ọlọ́run, tó bá jẹ́ pé mi àti ẹ ti fẹ́ ara wa sílé, kí wọ́n bá ẹ nínú position tí mo bá ẹ yẹn, kí ló rò kó máa ṣẹlẹ̀ sí mi? Sọ pé mo lè yá wèrè. Yes. Kí ló ṣe? Fẹ́ gbé àbí?
Rárá, mo fẹ́ béèrè lọ́wọ́ pé ṣé kí n gbé ni.
Kò kí n sàwọn guys tí mo sọ, ìkànnì wọn ló tún tẹ̀ yìí.
Ẹ ọ̀rẹ́ mi, ó kò pé ó kò fẹ́ kí mi ni.
God.
Mo mọ̀ pé ò lè gbọ́rọ̀.
Mo máa gbọ́.
Tó bá fẹ́ gbọ́rọ̀, kí ló dé tó bá sọ fún mi pé kò àwọn ọ̀rẹ́ ẹ̀ ló tún fẹ́ gbé? Tàbí ẹ kó kọ́ fún mi dànù.
Ó kò fẹ́ kí mi ni, ó kò fẹ́ sọ èlò sí mi ni.
All right, ó yé mi.
Ṣé kí gbé ni?
Ó yé mi lẹ́.
Ó tún cut call mi láì ṣe pé màá tiẹ̀ já.
Ìwọ ló ní mí, ìwọ látòrí mi dé ìkànnà ẹsẹ̀ mi, ìwọ ló ní gbogbo ẹ̀. Calm down.
Mo mọ̀ pé mi mo ní ẹsẹ̀ nǹkan tí mo bá nígbà yóò nígbà náà ló sọ fún mi.
Ẹ̀gbọ́n, everything is sealed. For my own side, mo ti ṣe gbogbo nǹkan tó yẹ kí mi ṣe tó wà necessary.
Okay.
Ọ̀dọ̀ yín ló kù báyìí. Nǹkan tẹ́yìn kan máa ṣe fún mi pé tèmi bá ti wà pẹ̀lú ẹ̀gbọ́n, tí n bá ti pè é, ẹ̀yin kan máa sọ pé yes. Oh, so.
Ẹ but o mọ ohun tó ṣẹlẹ̀, mi ò bá ní ká jùlọ ṣé tí ìwọ bá dé ọ̀dọ̀ wọn tí mo bá ń pè ṣé kò ní wá obvious?
Wọn kò lè wá obvious rárá.
Ṣé ti gbọ́? Oh, sorry, jọ̀ọ́ má bínú, hold on. Ẹ lọ́rẹ̀, báwo ni?
Ẹ lọ Àkànní.
How far now?
Mo wà okay o. Jọ ń gbà wo ni wà tí ọ̀rẹ́ wa jọ sọ̀rọ̀ last?
Ah, ẹ Mọ́ríre, èmi àti Mọ́ríre sọ̀rọ̀ láàárọ̀ yìí, a sì sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ṣé kò sí, kí ló ṣẹlẹ̀?
Well, torí èmi ń try láti pè é, but ó ń busy call, I don't know why.
Ọ ẹ alóore ò ní láti stress ara ẹ lórí yẹn, ó yẹ kó mọ̀ kó máa ti wà pẹ̀lú boyfriend ẹ nínú àwọn.
Ah, òótọ́ ni, ó possible lóòótọ́, ó possible lóòótọ́, torí mo try láti pè but kò lọ. Anyways ṣá, a máa ríra later náà.
Alright, ẹ jẹ́ ká ríra later in the day, ṣùgbọ́n jọ mo ń yanjú ọ̀rọ̀ ṣẹ́ kan lọ́wọ́. Máa pè é, máa pè é, máa pè é. So ẹ nkálà jọ, torí Ọlọ́run, fi Ọlọ́run wá bẹ́ẹ̀.
No, kò sí problem.
Má jẹ́ kó yẹ o, sórí tí n bá rí ìgbà ó máa pè mí gan, ó dẹ̀ máa rọ̀wọ́ náà lọ́rùn.
Ah, sure na.
Wàá gba ìbọ́dà mi.
Deal is deal.
Wàá ṣe lóyà.
Bíbí ò dẹ̀ ní sùúrù náà, wá ti ṣì gbọ́ tèmi. Kò lè tó yìí náà, ó pẹ́ mi sókè, kí ló dé gan? Bíbí ò dẹ̀ ní sùúrù náà, ẹ́ ó ṣàtẹ̀ ń bẹ́ ọ̀rọ̀ yóò tó yìí náà, má jẹ́ àgbà ọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ gbàgbà ọtí. Ẹ ó pẹ́ mi sókè, kò lè tó yìí, calm down. Ẹ ah, wo ọkọ mi, ojú ló ń kárẹ̀ mọ́ tó fi ń dé fìlà. Tó bá gorí ìtẹ́ bàbá ẹ̀, ó di dandan kó dáadé. Ẹ ṣó nígbà tó ló fẹ́ rí mi tó rí mi ni? Rárá, Kóredé, ṣe bí mo ṣàlàyé fún ẹ pé èmi àtàwọn ọ̀rẹ́ mi pé a fẹ́ jáde and I took permission from you. Kò yẹ kó lè tó yìí náà, ọmọ ọkùnrin ò dẹ̀ ní sùúrù fún mi, ò dẹ̀ ní sùúrù fún mi, kò lè tó yìí náà. Jọ jọ, torí Ọlọ́run ṣe. Hello, Kóredé. Hello, hello. Ah, eh.
Sister mi, kí ló ṣe yín?
Mo tún pè ó.
Kí ló ń ṣe yín? Mo kàn ń gbàriwo yín látòkè.
Àgbà mi, Kóredé ló fẹ́ pa mí. Ọmọkùnrin yẹn fẹ́ pín mi lẹ́mìí mímọ́ ọkọ tí mo rà á gbẹ́. Kí ló lè tó gbogbo ilé ìkan? Mi láì kọ́kùnrin máa ní understanding. Problem tí mo ní pẹ̀lú Kóredé ni kò ní understanding kan rárá àti rárá. Ọmọdé ara mi máa fi gbogbo ojoojúmọ́ bẹ̀. Ìgbà mo fẹ́ ṣe lé ìgbà ó ti pọ̀jù fún mi náà. Ó ti pọ̀jù fún mi. Màmá fojoojúmọ́ bẹ̀ lórí àwọn ọ̀rẹ́ mi. How many times mo fẹ́ sọ fún Kóredé pé kò sí kankan láàárín mi àtàwọn guys, like we are just friends. Ó ti sú mi, ṣé ọmọkùnrin fẹ́ pa mí ni? Ọmọkùnrin fẹ́ pa mí ni. Ah ah.
Sister mi, ẹ ṣáà take it easy, ẹ take it easy o. Ẹ wò, bọ̀dá yìí like yín lọ fi yín bẹ́yìn tó ń pè yín, tó ń sọ gbogbo ẹ̀, tó ń complain every time. Tí wọ́n bá love yín, wọ́n máa fi yín sílẹ̀ ní wọ́n tẹ̀ ní take it to this length. Èmi mọ̀ pé ẹ lè fa àwọn ọ̀rẹ́ yín sílẹ̀, but at the same time, ẹ rántí pé relationship yín wà very important. Ó wà very important because ẹ̀yin náà ẹ kì í ṣọmọ kékeré mọ́ o. Ẹ ní sùúrù, ṣẹ gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ fara yín balẹ̀. Ṣe mọ̀ pé ẹ̀yin náà lè máa ń sọ fún mi pé kò sí nǹkan tí sùúrù ṣe tí kò kì í jiná.
I just fed up. I don't know what to do. Ìwọ̀n lọ́kọ ni mo lọ́kọ ni.
Ẹ pẹ̀lẹ́ náà.
Wo ọ̀rẹ́ mi, mo ti ẹ̀ plan nǹkan kan létí. Mo plan trip kan bóyá kí màá ti dàlí mi jọ lọ, but mi ò wá mọ̀ nǹkan tó feel nípa ẹ̀.
Jọ darling èwo?
Wo wo wo, jọ torí Ọlọ́run. Sweetheart mi, ibo wa ló fẹ́ mú mi lọ?
Well, mo rò pé bóyá ká lọ lo 2 weeks ní Dubai, èmi àti ẹnìkan ní ọmọ rere.
Àkànní ò tẹ̀lé wa lọ.
Ọ̀gá tó dání ṣeré ṣeré náà ẹ ti ń mú serious díẹ̀.
Wo jọjọjọ wàhálà ló kúrò ẹ̀ tí ṣò ń jòwó. Wo jẹ́ máa sọ tèmi jàre. Ṣé wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Èmi ò fi taratara like Dubai lọ títí bẹ́ẹ̀ yẹn. Ó ṣàmọ̀ Miami.
Yeah, sure.
Ọmọ ibi tó wà.
Yankee ló wà.
Tó bá ní ó yá ní Miami. Yá mo ti tẹ̀lé ẹ lọ.
Abolówó ṣe kúmọkùmọ. Yankee ló fẹ́, kò fẹ́ Dubai.
Wo má worry ìdálé mi. Bó jẹ́ inú mò ló fẹ́ lọ. Kí lówó ṣe tì? Wá lọ jàre.
Ah, alóore o fọ́ hand mi gan-an. So nǹkan tó ń tọ́ láti sọ́nsìn ni pé òun lẹ́jọ́ máa lọ ò ní mímì lọ.
Yes, kí ló dé mo máa gbé ẹ lọ́ngbà tí mo sọ pé darling mi, darling mi jọ. Kí ló sọ?
Ẹ̀ẹ́n, ibẹ̀ ni mo ti gbà ṣe ọ̀rọ̀ ẹ ti yé mi. Kí ló ṣe?
Kò yé mi. Kóredé Kóredé ni. Message tó send sí mi, mi ò understand it.
Hello, I am done with you. Wá ọkọ tiẹ̀ síwájú, Ọlọ́run á pèsè ọkọ tiẹ̀ fún
Your boyfriend?
Oh, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. I'm sure there's a mix up somewhere. Like, mo mọ̀ pé kò ṣe mi ló fẹ́ send message sí, ó dá mi lójú gidi gan ni.
Try and call him.
There must be a mistake. Yeah, I'm doing that right away.
Yes, èmi ni mo forward message yẹn sí ẹ. Ẹ kí ló bá nù ẹ? Ẹ pé mi ò fẹ́ ẹ mọ́, mi ò fẹ́ yàwó mọ́. Yes, nǹkan tí mo kọ sí ẹ kankan ló kà yẹn. Ah, kí ló mean? Tí mò ń lálàá mi ò lálàá. Mo finú fẹ́ dọ̀, mo wo ibi tí mo ti ń bá bọ̀, mo wo tí mi àti ẹ ti jọ gbéra, mo dẹ̀ wo ibi tá a gbé dé, mo dẹ̀ wo pé mi ò lè cope mọ́. Ẹ send ẹ̀. Ah, mo wà ní ọmọ kékeré. Ọ̀gbẹ́ni, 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 sọ̀rọ̀ mi, èmi àti ẹ ò kí ń sọmọdé, ó yẹ ẹ kí n tó ronú pé mo ò fẹ́ yàwó mọ́, kí n tó send message, ó láwọn kan tí mo ti rí, mo ti ṣetán pẹ̀lú ẹ̀yìn ẹ̀. Yes, àmì o, Ọlọ́run á jẹ́ kémi náà níyàwó àtàtà tèmi. Èmi náà tún bẹ, èmi gangan tún bẹ ṣàdúrà, Ọlọ́run á fún ẹ lọ́kọ tiẹ̀ náà fẹ́. Alright, ó dà wọ́n.
Bókùnkùn bá kùn, mo mọ ọ́nú mi ọ́, mi ò mọ tìyín.
Ṣé lè rò kò mọ̀ gan ni?
Alóore, bí mo ṣe ń sọ lọ, I'm not happy.
Bókùnkùn bá kùn, onínú mọ́nú.
Inú mi ò dùn. Turnover company bàbá ẹ̀ ní UK, ó kàn dwindle ní, ó ń wálẹ̀. Bí mo ṣe wà ń bí ń sìn, ṣé ojú olójú lè dàbí ojú ẹni ni? Ó yẹ kí wọ́n lọ sóhun. When I'm here, you go there and monitor things yourself. Do you know how much your father invested in that business kó tó dípò di nǹkan tó dìlé nìyẹn? Mo dẹ̀ ń bá ẹ sọ, dẹ̀ sọ pé kíní, you have to go there now.
Mom, mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé mo fẹ́ lọ UK nsìn. Ah, I don't want to go to the UK. Ebi náà ni most many projects tí mò ń ṣe ní Nàìjíríà mi báyìí.
Project wo ló ń ṣe? No, Alore, tell me, project wo ló ń ṣe tó wà more important than your late father's investment? Let me know. Company tó wà ń bí, àbúrò bàbá ẹ̀ ló ń mójútó. So what exactly are you doing? I don't like the way you're taking things for granted. Ṣé ojú olójú lè dàbí ojú ẹni ni?
But mommy, ayé business ọ̀tọ̀, ayé project mi ọ̀tọ̀. Ẹ jẹ́ kí èmi parí project mi, then máa lọ mójútó business, mom. Ah.
A lọ mójútó business. Ó ń yọ̀ ni, torí mo ìwà active ni. Anyway, tíbi tí mo bá ẹ sọ ńkọ́?
Ah, ah, mommy, ọ̀dà òwò tún nìyẹn.
Tí ọ̀rọ̀ ìyàwó tí mo ní pé kó mú wálé fún mi.
Ìyàwó, mommy.
Ó ṣe máa fi ṣọ̀rọ̀ ẹ̀rín nìyẹn, I'm not laughing. Ìwọ náà mọ̀ pé ojúkọ ẹ̀pà ojúkọ èrè ni ẹ́. Ó yẹ kó ti mú kí n ti mọ who you're gonna get married to. Kí n bẹ̀rẹ̀ sí máa rí àwọn ọmọ ọmọ mi. I'm not too young. Mo lè look young lójú, but I'm not too young. I need my grandchildren.
Well, mo ń ṣiṣẹ́ lórí ọmọ kan lọ́wọ́. Tó bá work out fine, màá fi hàn, but surprise mi o.
Tó ń ṣiṣẹ́ lórí àbí tẹ̀ tí ń fẹ́ra yín?
Mommy, tó bá ti ìgbà náà, ẹ máa mọ̀.
Anyway, ṣé o mọ̀ wípé gbòǹgbò ọ̀nà kan ṣoṣo kò gbọ́dọ̀ kọ́ ọ̀jọ̀gbọ́n lẹ́sẹ̀? Èmi nìyá ẹ̀, and I'm talking from experience. Whoever you have now, ṣe kọ́mọ́ kóbó lé lórí. Tí wọ́n bá pẹ́ lórí ní èsìkéṣì máa ń bá ń bẹ̀ ni.
Mommy, ẹ wò, mo wo Zee World o, ẹ jọ̀ọ́.
Olúwakẹ́misọ́lá
Yes, really.
sọ àìlọ́jọ́ ti pé ìpè kò dá kí ẹ máa fi akọ́sákọ́, torí tó bá lọ fa akọ́sákọ́, ó ṣeé ṣe kó jẹ́ pé akọ náà ló máa padà sí adé orí ọmọ akọ. Sí today, Mo rí ipò tí mi àti ẹjọ́ wà lọ́jọ́ tòní. Nítorí mo kò lè rí bẹ́ẹ̀.
Interesting. Ṣé ìwọ wẹjú ni? Báwo ló ṣe mọ̀ pé máa padà fẹ́ ẹ?
Kẹ́misọ́lá, ilé tán ti bíbí lọ́mọ náà ń pè ní Àtúnmí Olúwa. Sórí ìdílé tiwa, dáàdì tiwa ni wọ́n ń pè ní arínúróde olùmọ̀ràn ọkàn.
Hey, ọ̀gá.
Wo bàbá bàbá wa kò gbẹ́jú, àmọ́ Ọlọ́run fún ní ìríran tó bá sọ̀rọ̀ dandan ni kò rí bẹ́ẹ̀. Ẹ̀bùn tí Ọlọ́run fún bàbá bàbá wa yìí, òun ló ṣe títí dorí àwa tí wọ́n bí lẹ́yìn lẹ́yìn títí dọjọ́ tòní. Sọwárí lára ẹ̀bùn yẹn lèmi náà jogún ẹ̀ o, tó jẹ́ pé gbogbo nǹkan tí máa fẹ́ sí lọ́jọ́ ọ̀la àtòní ni mo ti máa ń mọ̀, so that mi kì í bẹ́, mi kì í wọ ọgọ́ alágo, mi dẹ̀ kì í wọ ọwọ́ lọ́wọ́. Anybody tó bá ṣe nǹkan tó bá wà òkè, fíṣàn mi sọ fún mi pé màá ṣe nǹkan tó ju bẹ́ẹ̀ lọ lọ́la, torí jẹ́ tí mo kọ́kọ́ fojú mi kàn ẹ́, èmi tí mo pé ìyàwó mi ni mo fojú kàn yìí. Àtìgbà yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé ẹ̀, tọkàn mi ò dẹ̀ kúrò lára ẹ̀ nígbà kankan. Then tó bá rántí, ìwọ gangan fi mí sakọ gidi gan o, but me mind, torí mo mọ̀ pé ó ní nǹkan tí mò ń lé, nǹkan tó wá ń lé mi látijọ́ yìí títí títí tí ò dákẹ́ tèmi gangan ò dẹ̀ fi sílẹ̀. Mo ní ìwọ Olúwakẹ́misọ́lá tèmi nìkan tó wá di tèmi lọ́jọ́ tèmi.
Thank God, èmi gan enjoy láti ìgbà tó ti wọnú ayé mi. My life has changed. As in, you've changed everything in my life. I appreciate presence. You know what? You're darling.
I die too.
Oh my God, you guys, ẹ kò máa ń pa mí lẹ́rìn lọ ṣá Ọlọ́run.
Fine, fine, fine. A lè pa ẹlẹ́rìn bọ̀ síbẹ̀síbẹ̀ náà má tí ì fi ọ̀rọ̀ bò. Ta ni òrékè lẹ́wà tó jókòó ìfẹ́? Jẹ́ ká mọ̀ náà. Fine, ojú òníra rẹwà kó má kí àti débi àti kí, but a ní láti mọ̀ ta ni òrékè lẹ́wà.
Okay, ẹ jẹ́ kí n tú yín sílẹ̀. Ẹ wojú ẹ̀ dáadáa. Ẹ wo dáadáa o, ẹ tẹ́jú mọ́ dáadáa. Ṣé ó jọ àbúrò mi tàbí ó jọ ẹni tá a jọ ń gbé ládùúgbò?
Mi mọ bóyá rí lọ́dọ̀ rẹ tèmi o. Bọ́ lójú èmi o, tèmi ṣiṣẹ́ ń wo yìí. Tí ọba yìí tí ìfẹ́nu ara ẹ̀ náà ń bẹ̀ ẹ́, mi ní mọ̀ bóyá ṣàbúrò ẹ̀ ni àbí area sister. So please tell us.
Má rò lọ bẹ̀ rárá o. Anyway, tẹ́ bá fẹ́ gbọ́, ìtàkùn tó so gbá òun ló so elégédé, èyí tó túmọ̀ sí wípé bẹ́ẹ̀ ṣe ń wò lórí ìjókòó. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi, àbúrò mi gidi gangan, ẹ̀jẹ̀ mi lẹ̀ ń wò yẹn.
Wow.
Tó ẹ̀ pé bóyá ẹ̀yin ò lójú tì àti kẹ́ bá yẹ tètè gbé nǹkan. Ṣé Jọkẹ́ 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 ti máa sọ fún yín pàbúrò mi tó wà ní school? Òun ní náà.
Oh, this is Jọkẹ́.
Yes.
Ah, hello, Jọkẹ́. How are you?
Well, nice to meet you, Jọkẹ́. Well, first of all, introduction. Orúkọ tèmi ni Alóore. Èmi dẹ̀ ni Ọlọ́run jogún fún this your beautiful, cute, sweetest sister called Morere.
Mm-hmm. Darling mi nìyẹn.
Ọkọ àǹtí mi, ẹ̀rà.
Fine, Jọkẹ́, bó tiẹ̀ jẹ́ pé o ò béèrè orúkọ tèmi, bọ́ èmi ò kí máa ń dọ̀lẹ̀, èmi máa sọ orúkọ tèmi fún ẹ. Orúkọ mi ni Àkànní, tí àwọn ẹlòmíì bá fẹ́ pè mí, wọ́n máa ń pè mí ní AK.
Okay, Akànní àbí orúkọ tèmi ni Adéjọkẹ́.
Adéjọkẹ́, right.
Ẹ wo gbogbo ètò ẹ̀yìn sọ ẹ kò dé báyìí ní bí ń pa ẹ̀mí o.
Ọ̀rẹ́ o tún lọ́ọ̀rẹ́ bí ó ti sọ tẹ́lẹ̀ pé òun ò lóúnjẹ ńlé, jẹ́ kókò gbé drink jáde ká mọtí náà.
Bí Jọkẹ́ ṣe wà yẹn, she's a very good cook. So tó bá wọ kitchen, á lè ti arrange kan tẹ̀ máa jẹ, ìyẹn ò ṣe problem.
Ẹ wo sister mi, ah, sister mi, ọkọ Àkànní àti ọkọ kìíní, ẹ má bínú, èmi ò mọ oúnjẹ sí o. Mi ò lè dáná rẹ̀ mí bí mo ṣe wà yìí.
Ah, Jọkẹ́ fún wa jù.
Ọ̀rẹ́ mẹ́ta nìyí o, tẹ́nìkan ò lè rẹ́ mi wọn.
Ẹ wo Jọkẹ́, Jọkẹ́ ti já bàtà wa.
Àmọ́ kí ló so wọ́n pọ̀? Ìfẹ́ ni. Kí ló so wọ́n pọ̀? Ìfẹ́ ni. Ìfẹ́ iná ni ọ̀tọ̀.
Ah, kí ló fariwo nù lémi?
Àwọn bọ̀dá mi sà.
Ǹjẹ́ Kẹ́mi?
Bẹ́ẹ̀.
Kí ló mọ ẹ lórí?
Àwọn bọ̀dá mi làbò kóòkì mọ́ mi lórí, Ọlọ́run ló ní kó má fọ́ sà.
Kẹ́mi la ìkókó kì mọ́ ẹ lórí.
Bẹ́ẹ̀ni sà.
Kí ló sọ bó ṣe?
Wọ́n nítorí kémi jẹ́ kí ọ̀rẹ́ tàwọn wọlé.
Ló ṣe la ìkókó kì mọ́ ẹ lórí?
Bẹ́ẹ̀ni.
Níbo ló wà?
Wọ́n wà nílé sà.
Ó wà nílé.
Bẹ́ẹ̀ni.
Àgbà ní.
Ẹ káàsán sir.
Kẹ́mi sọ̀rọ̀. Ó sọ fún mi kí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé.
Oh, sweetheart, má bínú. Èmi àtọ̀rẹ́ mi, we having fun. I can catch fun.
Catch fun? Ní ẹnu ẹ̀ Kẹ́mi Sọ́lá. Ìwọ́n catch fun ni. So o ti rí ẹ̀fọ́ tó fẹ́ sọ̀rọ̀ yìí pé o ti ń kéré nínú ilé mi. Wọ́n nǹkan fẹ́ sọ inú ilé mi ká. Mo ti dá ẹ̀sìn wo ìwà ìranù ìranù òsì tẹ̀lé sínú kiri. Tó bá fẹ́ catch fun, jọ ò lè lọ sí tree, àbí kó lọ sí Mega City, àbí kó lọ sí Tantalizer, àbí kó gba ọ̀nà Mr B kó gbà lọ, kó lọ jókòó, kó jókòó àti big girl. Inú ilé ló yẹ kó máa sọ̀tì mọ́ra nù, kó máa mọ́tí, kó máa mú sìgá. Sọ fún mi, ìyàwó lé.
Ẹ má bínú sir.
Yìí sùtọ̀. Wá, yóò kí ló bí yóò. Oníṣẹ́ orí ẹ̀rọ bá ti bẹ̀rẹ̀ o. Wọ́n ṣépè fún ẹni. Wọ́n kọ́ ẹni lẹ́nu. Jọ torí Ọlọ́run, sọ lóbi sá. Tó bá lóbi tó rí ẹ pé, sẹ́kọ̀ọ́ yẹ kó bá eléyìí sọ̀rọ̀ pé ìyàwó tó bá fẹ́ pẹ́ nílé ọkọ kò kí ń wà tó wù yìí. So wá support ẹ, ẹjọ́ ń sòsì mọ́ra nù, ẹ̀ ń jẹ́kọ̀, ẹ̀ mú sìgá.
Sweetheart, you're embarrassing me. Ọ̀rẹ́ mi wà bí o. Embarrass me now.
Shut up!
Ìyàwó ẹ̀, don't say that. I love you.
Jọ, mi ní jẹ́ kó sọ mí di aláàbọ̀ ara nínú ilé. Mi dẹ̀ ní jẹ́ kó sọ mí di oníkanra. By the way, kí ni gate man ṣe fún ẹ tó fi làkúmọ́ lórí?
Nuisance yẹn. Wèrè ní bàbá yẹn náà. Sweetheart, wait. Can you imagine?
See your life.
Ọ̀rẹ́.
See your life. Jọ, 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 jọ. Mo fi Ọlọ́run bá bẹ̀. Wo ogun ọtí mo kó kalẹ̀, owó ni mo fi rà. Tó bá fẹ́ ságà, ó lè bọ́ síbi. Tó bá ṣubú lẹ̀, tó bá forí la gíláàsì, a máa gbé ẹ dìde. Tó bá dẹ̀ kú síbẹ̀, ó gbàbẹ̀ lọ náà nìyẹn. Simple.
Whatever. Okay. Sure, imagine. Bastard yẹn. Ọ̀rẹ́ mi wọlé. My friend came in here, yeah. Fún wa kí mi. Wọ́n fa sìgá, wọ́n have fun. Ó wá ń sọ fún máa wọlé. Is it mad? Is it mad? Ṣé òun ló lè lẹ́yìn ni? This is my fucking house, man. Mo treat fuck up ẹ̀. Mi tiẹ̀ pa náà pa.
Kẹ́misọ́lá, o tún ìfọkọ ọmọ ọlọ́mọ ló ṣe láìkò mọ́ ní orí. Jọ torí Ọlọ́run bó ṣe làkò mọ́ lórí yẹn tó bá gbàbẹ̀ kún kọ́. Ta ló fẹ́ dáhùn sí lọ́nù? Ọ̀rẹ́ ti yé mi. Ó ṣàyẹ pé tó bá wọlé fíìmù àti sinimá, tó bá ń wo fíìmù lọ, tó bá ti rí tán kọ the end, túmọ̀ sí pé eré ti tán nìyẹn. Ìtumọ̀ ẹ̀ ni pé nǹkan tó wà láàrin mi àti ẹ̀ ó ti end látẹnu mi lọ.
Sweetheart, season film lélẹ́yìí o. Wàá wo forever, like forever. Sweetheart, cash down my life, have fun. I'm boy, very man.
Ọ̀rẹ́ mẹ́ta lè yí yọ, tẹ́nìkan ò lè rá mi wọn.
Free now, ilé lélẹ̀ ẹ̀ náà.
Àmọ́ kí ló so wọ́n pọ̀?
Mo ṣàtẹnumọ́ pé o ní surprise kan fún mi. Kí ni surprise tó ní fún mi?
Ah, o ti ń sáré ju ẹṣin lọ.
Má
I told you pé mo ní surprise fún ẹ, but má rush me now, at least. Just calm down.
No problem, mo ti wà calm. Kò sí wàhálà.
Anyways, just hold on, okay? Let me call my mom.
Eh.
Mom! Mom! Mommy, where are you?
Ah, ẹ ra mà.
Hey, my dear. Báwo ni?
Fine ma.
Mom.
Ah. Pẹ̀lẹ́, my dear.
Yes, ma.
Kí lorúkọ o?
Moríire lorúkọ mi.
Wow. Moríire, a beautiful name for a beautiful lady like this.
Thank you, ma. You are also very beautiful.
Oh, thank you, my love. Báwo ni?
But mom, mi ò tí ṣe introduction now. Ẹ dẹ̀ ti sáré béèrè orúkọ ọmọ ọlọ́mọ.
O ò ní ìdá tí ṣe introduction kí n tó appreciate the work of God. When I see a beautiful woman, I should compliment her.
Well, actually, Mom, ṣe rántí ọ̀rọ̀ kan tẹ́ bá mi sọ sometimes ago nípa pé kí n mú.
Ah, mo rántí ọkọ mi, mo rántí dáadáa.
Mọ́mì, nǹkan tẹ̀ ń bá mi sọ yẹn, òun rèé. Yes, Mom, ayé mi lẹ́rìn yẹn, ìdùnnú mi lẹ́rìn yẹn. Mommy, after you, she's next.
Èmi nìkan tán. Ẹlẹ́dàá mi ò ṣe é, òkúkú ni kò sùn. Pẹ̀lẹ́ ọkọ mi. Kò ṣe gan ni, ẹ kò tọ́jú mi, Ọlọ́run á nífẹ̀ẹ́ òun. Àmọ́ ìyá mi, mo rí ire forúkọ ẹlẹ́ẹ̀kan àbí?
Yes, ma.
Ṣé kò ṣe pé bóyá òun tàn wá? Ṣé o fẹ́ fẹ́ ọmọ mi lóòótọ́ lóòótọ́ ni?
No. I mean no. Ẹ wo mọ́mì, má kí ló dé? Ẹ wo máa mi ò mọ nǹkan kan pa nǹkan tí Alóore ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni màá, mi ò ń ṣe ìyàwó àfẹ́sọ́nà ẹ̀ rárá àti rárá.
Mo rí ire. Tí Alóore bá ṣe é, má bínú sí i.
Ẹ ṣe fọwọ́ ṣíṣe ilé mọ́ mi, a ní mi ò fọmọ yín, èmi ò ṣe ìyàwó àfẹ́sọ́nà ẹ̀, kò sí kankan tó jọ fífẹ́ láàárín mi àti bí mo ń sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan.
But baby, kí ló ṣe ṣé o ask me?
Are you alright? Irú question ṣì wo ló béèrè lọ? Kí ló ṣe máa embarrass mi wájú mọ́ sí ẹ̀? Ẹ́ tí mi àti ẹ̀fẹ́ ra ni, ṣáà fẹ́ ra ni.
But baby, mo ṣe rántí now, I used to call you darling and you call me honey.
So, ṣé nígbà ń fẹ́ra wa ni? Dàní wọn ni a fi ṣeré ni màá o, kò sí nǹkan tó jọ fífẹ́ láàárín mi àti ẹ̀. I don't have anything to do with him. Èmi ò ṣe ìyàwó àfẹ́sọ́nà ẹ̀. Kí ló tó embarrass mi wájú mọ́? Mọ́mí just like me like ẹ̀, just like wọ́n marry me, ó dẹ̀ embarrass mi tó tó yìí. Ẹ mọ́mí, ẹ wo ètò ìdúró Ọlọ́run, ẹ má bínú. I will have to go now. I have to go. Ẹ má bínú. Ó dà wọ́n.
Kí la fẹ́ fi ọ̀rọ̀ ìfẹ́ wẹ́ láyé yìí o? Kì í ṣẹ́ni tá a bá fẹ́ lálẹ́ nífẹ̀ẹ́ sí. Ìfẹ́ lọ́lọ́run fi.
Mo rí seriously, kò yẹ kó ṣe nǹkan tó ṣe yẹn. O ní ìdẹ̀ náà, ó really hurt feelings bọ̀bọ̀ yìí gan pẹ̀lú nǹkan tó ṣe yẹn.
Akànnì, kí ló mean by ọ̀rọ̀ tó ń sọ yìí? Nǹkan tẹ́mi ṣe fún wa lórí ò dáa. What do you mean by that? Lẹ́yìn tó lọ ń polongo mi, tó ń palanti àmì tí mi ò mọ̀ kọ́kọ́ sí. Can you imagine tí ò toast mi tẹ́lẹ̀, tí ò bá mi sọ̀rọ̀ ọ̀fẹ́ rárá, ó bá gbé mi délé, ó bá lọ introduce mi sí yẹ as his wife to be? No, tell me, who does that? Who does that? Ah ah, at least aṣọ ti ọ̀rọ̀ ló ń jẹ́ kí ní àná náà.
Uncle Akànní, ṣé rí nǹkan tí Uncle Alóore ṣe? Wọ́n really fuck up gidi gan. Though mo feel fún wọn o, but ọkùnrin ni wọ́n náà, come on. Ó yẹ kó lọ bá wọn kọ́ ni, ah, mo fẹ́ fẹ́ o, jẹ́ ká máa fẹ́ra wa. Ẹ sọ fún wọn pé ẹ fẹ́ fẹ́ wọn, ẹ kàn mú wọn lọ sọ́dọ̀ ìyá wọn báyìí. Ẹ wá ní pé ẹ̀mí ti ìyàwó mi gẹ́ girlfriend tí mo. No, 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 wọn ò ṣe bẹ́ẹ̀ yẹn ń ṣe, so mi ò blame àǹtí mi o, àwọn gan ló fuck up.
Jọkẹ́, ìwọ tó yẹ pé ìwọ ló tún máa ń dọ́gbọ́n bá ń tiẹ̀ sọ̀sọ̀, ìwọ náà tún ń dọ́gbọ́n support àǹtí ẹ̀. Okay, fine, mo rí i, jẹ́ ká gbà pé bọ̀bọ̀ yìí ti fuck up. Èmi believe pé kíní ìyàwó nǹkan tó sì lè ṣe tó pọ̀ wà níjọ́ yẹn. Yàtọ̀ sí ìtò ṣe yẹn, ó sì lè dọ́gbọ́n pretend na fine, ó ti fuck up nìyẹn, ó ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Ìwọ tiẹ̀ sì lè dọ́gbọ́n act pẹ̀lú ẹ̀ ká fi kúrò mẹ́ẹ̀dẹ́n later wá dẹ̀ bá wí. Ó mọ̀ pé mọ́mísí ẹ̀ tó ṣe wà yẹn, òun nìkan ṣo ni wọ́n bí. Àwọn òbí tán bá dẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ tán bá ti bímọ ọkùnrin kan ṣo tó jẹ́ ọ̀kan láwọn, nǹkan tó máa expect náà ni pé kọ́mọ wọn tètè mú ìyàwó wá because wọ́n máa fẹ́ rọ́mọ ọmọ wọn.
Ah, kí ló dé tí mo ṣe máa pretend irú ẹ̀? Tell me. Nígbà tó ṣe pé bí ó ti fọ̀rọ̀ lọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló kàn mí pé ìyá ẹ̀ ń wá ọmọ ọmọ, ìyá ẹ̀ ń wá yàwó, kò kàn mí náà. Àti pé tí bá go along pẹ̀lú ẹ̀, that means I may pretend I'm a hypocrite and I don't lie. I cannot be a party to that. Mi ò lè ṣe, mo sorry gan.
Alright, kò sí wàhálà, since tí o gbà tèmi mi ti gbà tèmi, ṣé o lè ṣe nǹkan kan fún mi? Ṣé o lè try láti bá mi pè Alóore? Just try and call him, kò kò try láti calm me down cause inú ẹ̀ ò dùn láti jọ yìí, àbí kò kò send message sí.
Like you're joking, right?
I'm not joking, I'm serious.
No, you can't be serious. Oh, lè serious Àkànní. Kémi pe Alóore kí bẹ̀. Jọ nítorí Ọlọ́run, ṣé mo ṣẹ̀ ni? Ṣé mo ṣẹ̀ ni? Òun gbọ́ngàn ló yẹ kó pè mí kó bẹ̀ mí. Let's say assume pé mo fẹ́ pè gan, mo kàn fẹ́ kí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ìtajọ jẹ́ ni. But mi ò lè pe kí bẹ̀ torí mi ò ṣẹ̀.
Uncle Àkànní, ẹ fọ́ ni o. Ẹ jọ̀ọ́, dà pọ̀ ti fún yín lówó. Wọ́n ti fún yín ní kọ̀ọ̀kan kan tó yẹ tẹ́ inside wọn ni, because kò yé mi. Kọ́ àǹtí mi lọ máa pè wọ́n, kọ́ lọ máa pè wọ́n pé àjọ ṣé mo fẹ́ fẹ́ dàbí kò yé mi. Ẹ wọ àǹtí mi, ẹ kà máa lọ.
Alright, kò sí wàhálà, ìjà wọn lọ. Èmi tí ìwọ bá gbọ́ tèmi, mi ti gbọ́ tèmi.
Gbọ́ àwọn ọwọ́ ìtòrò jẹ̀wọ̀ ni o, tó dọ̀dọ̀ mọ̀pọ̀ lọ́rọ̀ lèmi àti ẹni mo ṣe wá lísìn sí nǹkan tó gbọ́. Kálẹ̀ lómi lọ́wọ́ bá mi sọ nǹkan tó bá mi sọ, mí ní tèkẹ́ ìdí owó tí a máa lọ lójú ẹ̀ ká máa lẹ́wọ̀ já lọ já lọ já lọ.
Ó dájú ṣáká, àmọ́ tá bá mi nínú òkùnkùn ṣàlẹ̀ bójijì ẹni ní.
Ó ti wá padà fẹ́ sí mọ́lẹ̀ báyà. Ẹ dúró kí n sìn yín náà.
Bẹ́ẹ̀ ni wá rí àkájọ kíyèsí ọ. Ká má bá bọ̀ òwe ọ̀rẹ́ mẹ́ta nìyí ọ.
Mom?
Tẹ́nìkan ò lè
Ṣé wàá ń bẹ̀ látẹ̀kọ́?
Yes, mo wà lẹ́yìn ẹ̀ and I've been here for quite some time. I understand how you are feeling. But Alóore, ó surprise me o. Ṣé kò yẹ kí ìwọ àti obìnrin kẹ ní agreement? At least a ti jẹ́ ẹni o kó tó di pé mo wálé wá bá mi.
Mom, ẹ ti mọ̀ pé láti kékeré mi mo ti mọ bó ṣe ń bọ́ obìnrin sọ̀rọ̀.
Come off that, please. Níbo ni mo ti rí ọmọ tó ní complex? I don't have a son that has a complex. Listen, your father, bàbá ẹ, confidence ló fi wá bá mi tó dẹ̀ ask me out. Tèmi àti ẹ̀ dẹ̀ di ẹni tó yẹ pé a fẹ́ra ká fi bí ẹ. So where is that coming from?
But Mom, that's my dad. This is me, Mom. This is me. Ah, ọmọ tá à ń sọ yìí, she's beautiful, Mom. Torí ẹ náà làyà mi ṣe ń já láti bá a sọ̀rọ̀.
Oh, I know she's beautiful. Okay, let's do something. I know that you like her very much.
Yes, Mom, I really do.
And I like her too. So, we'll have a plan. A máa ní plan. Èmi àti ẹ máa wá ní agreement báyìí. Wàá lọ toast ọmọ yẹn, wàá mú wálé wá bá mi. Màá fi ṣe ìyàwó mi tí mo máa tọ́jú dọjọ́ ogbó. I will now start training you on how to ask ladies out.
Mom, come off it. I don't understand you, Mom. Teach me. Bá dẹ̀ fẹ́ kọ́ anything, àwọn ọ̀rẹ́ mi wà ń bẹ̀, Mommy.
Ọkọ mi kò yé ẹni. Ìwọ náà mọ̀ now. You know you are my best friend, you are my daddy, you are my grandfather, you are my brother, you are my sister. You don't have to go to your friends for that. Inú ilé èèyàn lèèyàn ti ń jèkúté onídodo. Then àkísà náà lòde ìgbéyàwó rí o kó tó dohun àpá sísákìtàn o. So jẹ́ kémi àti ẹ ká máa kọ́ra wa. Don't worry, gbogbo àwọn àgbà wa búra ni.
Anyways, Mom, if that's gonna make you happy,
It's gonna make me very, very happy because I like her too.
That's why you're mom.
And I can't wait to see my grandchild.
Mo irú ìrònú rádaràda tó ń ro káàkiri. Nígbà tí èèyàn sọ fún ẹ pé òun ò rí ẹ gẹ́gẹ́ bí olólùfẹ́, fún ọ̀rẹ́ lòun rí ẹ. Ìwọ náà dẹ̀ tẹ̀síwájú kó wá ẹni tó rí ẹ gẹ́gẹ́ bí olólùfẹ́ lọ. Fine boy yẹn náà, kò dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní ronú unnecessarily. Ó ń dọ̀lẹ́ o, mi láìkẹ́. Ẹjọ́ tó lọ lọ́rọ̀ yóò yé mi. Bí o fẹ́ bèrè fún ọlọ́rẹ̀, ṣé torí pé ó sọ fún ẹ pé òun rí ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́, kò rí ẹ gẹ́gẹ́ bí olólùfẹ́ ló ṣe ronú báyìí? Ṣé ló ṣe ronú báyìí? Ó ń bójú mi jẹ́ gan-an, ó ń fọ̀ hàn mi gan-an.
Ẹ̀yin guys, ẹ̀yin guys, kò lè yé yín, but ó yé Àkànní.
Akọni, wọ́n fẹ́ kọ́ bọ́dì, wọ́n ló yí ẹ.
Ẹ kò ń ṣe pọ̀rọ̀ pé ó yé mi, ó yé mi, but nǹkan tó tún lè yé gbogbo wa náà ni. You understand? Mo mọ̀ pé ó ní true love fún girl yìí ni. Ó ti yé yẹn, guys. Ó ní true love fún, but ó ti bá mi sọ̀rọ̀. Èmi dẹ̀ máa wá nǹkan tó máa ṣe sí, èmi bí pé nǹkan tó sì lè yanjú ni. Ọ̀rọ̀ ọ̀fẹ́ ó ní tó ṣe máa ń rí lára, ẹ jẹ́ ká understand.
Ọ̀rọ̀ fẹ́ o, ẹgbẹ́ bó ṣe.
Akànní, mo ti ní kó bá ń bá Mọ́rírè sọ̀rọ̀ pé tó bá ti lè bá Mọ́rírè sọ̀rọ̀ tó dẹ̀ gbọ́.
Ẹ
Akànní, dárúkọ ọ̀kan mẹ́ta láyé yìí. Akànní, màá ṣe fún ẹ. I promise you pé màá ṣe fún ẹ, Akànní. Jọ̀ọ́, please, I love this girl so much. Jọ̀ọ́, Akànní, please, please.
ọ̀rẹ́ mi, má stress ara ẹ̀. Kì í sábẹ̀ bá sọ̀rọ̀ àbí?
Bẹ́ẹ̀.
Akọni, please, I love this girl so much.
Orí ẹ burú.
Ọ̀rọ̀ ìfẹ́ o.
Ìfẹ́ dáadáa lélẹ̀.
Ẹ má mú ṣeré nà.
Ọ̀dẹ́ náà ọ̀dẹ́ ni bàbá yìí.
Ọ̀rọ̀ ìfẹ́ o.
Ọ̀rọ̀ ìfẹ́ dáadáa lélẹ̀.
Ẹgbẹ́ bó ṣe.
Ọmọ rádìrádì. Akọni, please. Bá mi bẹ̀. Akọni.
Ọ̀rẹ́ ọmọ orí ṣẹlẹ̀ máa lọ sí ẹ̀, àmàríra ó ti ẹ̀ àmàríra àmàríra.
Ẹ̀yin náà lọ́wọ́ yẹn ẹjọ́ wọ̀ o tún rẹ́rìn. Akọni, I love you. Sílẹ̀ three things. Eléyàwó mẹ́ta mẹ́ta sílẹ̀.
Kí ni èwo ni nǹkan mẹ́ta, nǹkan mẹ́ta?
Nǹkan mẹ́ta. Tó bá ní three things wọ́n lè jẹ́ ṣó bá.
Ṣẹ́rí mi like àwọn nǹkan tẹ́ máa ń ṣe. Bẹ́ẹ̀ náà lẹ́ ń fi bọ̀bọ́ yẹn ṣe ẹ̀yẹ́ lẹ́ẹ̀kan yẹn náà. Ṣé ẹ̀yin ẹ fall in love rí ni?
Ah, fall in love. Mo fall in love yìí. Bó ṣe mọ̀ pé bó ṣe fall in love yẹn níṣẹ́ ló dàbí pé ọ̀dẹ̀ tó sọ pé ìfẹ́ bí ẹ bá. Ó yẹ kó máa ní kòkòrò ìfẹ́ mi. Oh my God.
Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn, kò make sense.
Ẹ ṣe ẹ dúró, Akọni dúró dúró. Ẹ on a serious note now. Ṣé lóòótọ́ ni màá bá gẹ̀ yẹn sọ̀rọ̀ tó dẹ̀ máa gbọ́ tó máa gbà?
Of course, kí ló wà ń bẹ̀, mo máa bá yanjú ọ̀rọ̀ yẹn náà. Ó love girl yẹn.
Good. Ibi tá à ń lọ gógógógógó ló ń lọ yẹn. Yes, tó bá yẹ kó sọ pé òun ní bàbá sọ̀rọ̀ ni màá ní bàbá mugun yẹn. Mugun ẹlẹ́ẹ̀kejì wá rè.
Tó bá jẹ́ pé o máa bá sọ̀rọ̀ for real, ó dẹ̀ máa gbọ́, ó dẹ̀ gbà lásán bí bọ̀bọ́ yẹn ṣe promise ẹ̀ pẹ̀lẹ́nu lásán, dẹ̀ mugun bá bá mugun ẹlẹ́ẹ̀kejì ni.
Of course, gbogbo nǹkan tó sọ pé òun máa ṣe ló lè ṣe náà. Ṣé ti gbàgbé pé Alóore ni? Mọ̀mísí Alóore lówó lọ́wọ́ náà, big boy lálóore náà, kò sí nǹkan tá Alóore fẹ́ promise tí ò lè ṣe.
Ṣé wo gìgírísẹ̀ ẹ̀yìn ẹsẹ̀ bó ṣe ń lọ yẹn, tó ń lọ yẹn, tó ń lọ yẹn, ó rí pé ọ̀dàlẹ̀ ló wà lẹ́yìn ẹsẹ̀. Ṣẹ́gun ìyọ̀pá kúrò. Ìfàṣẹ́gun rí ẹ̀. Òun ní kàn tí mò ń rí. Bẹ́ẹ̀ mo lójú inú ni.
Ṣẹ́rí ẹ̀yin guys, ṣẹ́rí, seriously, mo kì í understand yín. Báwo lẹ ṣe máa sọ pé Alóore ọ̀dàlẹ̀?
Wo
Kò sí nǹkan tá Alóore fẹ́ promise mi tí ò lè ṣe. Nǹkan tẹ́mi mọ̀ tó dá mi lójú nìyẹn.
Wo jẹ́ sọ fún ẹ, tí n bá fẹ́ ní gómìn fún ẹ jẹ, o lè má jẹ. Irọ́, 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 we are two. Tí a bá fi ẹnu gé obì fún jẹ, ó dà bá fẹ́ ẹnu gómìn fún ẹ jẹ, ọmọ òde lè jẹ o. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ fún ẹ, má sọ pé ó gbà sórí bọ̀bọ̀ tó ń wo yẹn, ọ̀dàlẹ̀ ayé ni. Tí wọ́n bá fẹ́ gba ìkókó ìṣọ̀dàlẹ̀, simple thing. Kò sọ pé gbogbo promise to make yẹn tó ń sọ fún ẹ pé wọ́n á ṣe nǹkan mẹ́ta fún ẹ, wọ́n ṣàṣe báyẹn, ẹnu kẹ búra. Yes, ẹ kò múlẹ̀. Tẹ bá ti múlẹ̀, ó tán, case close. Wá wá, wo bí à ń ṣe ká o, a kò tàtà advice ẹni o. Torí orílẹ̀-èdè à ń tẹ̀lé ṣá, ó ṣá òun yẹ òun yẹ ní problem. Ẹni tó ń sọ̀rọ̀ tó ẹ pé ń sọ̀rọ̀ báyìí, ọ̀dàlẹ̀ ni mo rí tó ń sọ̀rọ̀. Ìṣòro, ìfara, ìfòrò.
Èwo ni yàkí alábòsílẹ̀ ìlú yẹn.
Ọ̀rẹ́, níbo ló ti rí gbogbo eléyìí?
Ṣé bí mo ṣàlàyé fún ẹ náà, bàbá ló gbé fún mi, wọ́n dẹ̀ ti sọ fún mi bá ṣe máa ṣe lórí ọ̀rọ̀ múlẹ̀ wa náà nínú.
Oh,
Bọ̀ nǹkan kan wá wà tí bàbá ní tí n bá tún ti débi kí n tẹ̀ mọ́ ẹ létí o. Ọ̀rẹ́, wọ́n ní kí n jẹ́ kó mọ̀ pé kíní yìí kò rò dáadáa kó tó ṣe o. Nítorí pé kíní ìmùlẹ̀ tó gbé fún mi, tá a bá ti jọ ṣe àdéhùn tó bá ṣe tó bá yẹ. Bàbá jẹ́ kí n understand pé ikú ni o.
Ikú? Ọ̀rẹ́, ṣé ni ló mọ̀ mí ni?
Àti mo rántí pọ̀.
Àti kékeré la ti ń bọ̀ rẹ wa bọ̀.
Ṣé màá promise ẹni tí màá dẹ̀ fail ni?
Ọ̀rẹ́, mo ṣì wà lórí ẹ̀ pé béèrè nǹkan mẹ́ta ṣẹ́ lọ́wọ́ mi, èmi Alóore máa ṣe fún ẹsẹ̀.
Ọ̀rẹ́, ìwọ ṣáà bá mi bá Mọ́rírì sọ̀rọ̀ kó di aya tèmi.
Ìwọ má wọrí, ìṣòrí lẹ́yìn ìmùlẹ̀ yìí, gbà pé o ti fẹ́ mú rírẹ. Gbogbo ètí pátápátá tó bá máa gbà lèmi kíní yìí máa yanjú.
Ó yá.
Ọ̀yà, ìwọ náà fi ọwọ́ òsì ẹ mú, kó fi mú ibì kan bẹ́ẹ̀.
Ok.
So gbogbo nǹkan tó bá ti ń sọ báyìí kó máa sọ tẹ̀lé mi. Tá a bá tọ́ sílẹ̀ á dòkun,
Tá bá tọ́ sílẹ̀ á dòkun.
tá a bá tògbùrọ̀ sílẹ̀ á dọ̀sà.
Tá bá dògùrọ̀ sílẹ̀ á dọ̀sà.
Wàá wá sọ pé gbogbo nǹkan tá a bá ti jọ ṣe lónìí, wàá dárúkọ ara ẹ àtorúkọ òbí ẹ, bóyá ìyá àbí bàbá ẹ. Wàá ní tó bá yẹ àdéhùn kí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ.
Gbogbo nǹkan tá a bá jọ sọ lénìí, èmi Alóore ọmọ Àdìgún tí ń bá yẹ kíkú pa mí, ọ̀run làlà, ọ̀run làlà.
Àṣẹ́gun bẹ́ẹ̀.
Àṣẹ o.
Ọ̀yá ajá gómìn sẹ́nu jẹ́.
Ṣó ti tán?
Ọ̀rẹ́ mi lọ.
Ṣó tún kù?
Irọ́.
Lọ gbé wá sí, ṣó tún kù?
Irọ́ ti dán.
Sister mi, ṣe wá ní sìn, ṣé mo sọ fún yín? Next time tí bá ti ń bá yín sọ̀rọ̀, ẹ máa gbà mí gbọ́.
Ó sọ bẹ́ẹ̀ o. Àtinúmọ̀ràn.
Ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń sọ? Kí ni nǹkan tó rí bẹ́ẹ̀ gẹ́lẹ́? Kí ni nǹkan tó rí bẹ́ẹ̀? Ẹ má fi mí sínú òkùnkùn náà. Ẹ má yẹ kó dáa pé ń mú mi ṣeré ẹ̀yin méjèèjì.
Èmi ti mọ̀ pé ìyẹn Alóore yẹn tó fẹ́ fẹ́ mi dandan dandan ló máa dúró lórí. Nǹkan tó yẹ kó ti kọ́kọ́ ṣe síwájú òun ló wá ń ṣe kẹ́yìn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Mo rí rè, mo rí rè. Fine, nǹkan tó yẹ kó ti ṣe síwájú ló ṣe fẹ́ máa ṣe ń sìn. Please try láti understand pé bọ̀bọ́ yìí love ẹ ní Jọkẹ́. Inú mi dùn pé wọ́n náà wà lórí ìjókòó yìí lónìí. Torí mo mọ̀ pé wọ́n gangan ni kọ́kọ́rọ́ àǹtí ẹ̀ tó ṣe máa ń sọ fún wa. Please bá mi bá àǹtí ẹ̀ sọ̀rọ̀, jẹ́ kí àǹtí ẹ̀ understand pé Alóore ọ̀rẹ́ mi ó really love ẹ, ó ní true love fún mi.
Sister mi náà kúkú love.
Lọ̀rọ̀ mi di ẹlẹ́rù. Ṣé mo fi rán ẹ? Ẹ́ ṣé mo fi rán ẹ?
Mo rí rè.
Bẹ̀bẹ̀ tó.
Ṣorí nǹkan tó ti wà lẹ́nu ẹ̀ pé mo mọ bí mo ṣe ń rí Alóore, ọ̀rẹ́ lásán ni mo rí. Mo bí gbogbo àṣepọ̀ àtàtijọ́ rẹ̀ a ṣe ń kóra aṣọ yẹn, ó pè mí.
Ọ̀rẹ́ náà máa ń di ọ̀rẹ́kùnrin nígbà míì.
But baby, mo ti sọ fún ẹ náà, mọ́ sí ògbé ogun nǹkan yẹn sọ́kàn mọ́ náà. Ah, bygone is bygone.
Òye má lọ díẹ̀ díẹ̀, èmi àti ẹnìkan la jọ ń sọ̀rọ̀. Ó mọ nǹkan tí mo kàn wò wí pé ni wípé the first time tí mo wá síbi bí mo ṣe ṣe níwájú mọ̀ sí yẹn, tí mo ní ẹ èmi àti ẹ ò fẹ́ ra o, tí mo ṣe kúrò. Mo wò pé mo ti ṣe máa ní mi sí ẹ náà. Ṣé mo so anytime tí bá ti wà ń bí mi, mo wà very comfortable because Inú mo sì bá dùn sí mi, mi ò ní lè pẹ́ dáadáa nílé ẹ̀. Ṣó yẹ so I don't know, ara mi máa ń ṣe mí bákan bákan.
Baby, ó funny gan.
Alóore, ṣé bí mi mọ́mí ẹ ni mo jókòó yìí? Mo rí rí ọkọ mi. Àtìgbà tó ti ń wá bí, ṣé mo ṣe bákanbàkan tó like sí ẹ?
Rárá mà.
Ṣé ò kí ń rẹ́yìn mi níta?
Mo máa ń rí mà.
Ṣé mo ní pé kó má rìn sí anywhere tó bá wọ̀n nínú ilé?
Rárá mà, you have been very nice.
That's to tell you that I love you very much. The first time tí mo rí ẹ, ní spirit mi ti fall in love pẹ̀lú ẹ. And to crown it all, ìwọ ló ń múnú ọmọ mi dùn. And whatever brings him joy brings me joy too. So I don't have anything, any animosity mi ò ní against it at all. And as per nǹkan tó ṣe the other time yẹn, oh, ìran obìnrin ló ń ṣe. If you don't do it, then it is assumed that you're not a decent woman. So you should even have more respect for me. Gbogbo bóyá kí ni anything against ẹ, láí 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 láí. I love you like my daughter. Ẹ ti di méjì lọ́wọ́ mi nìyẹn. Nǹkan ẹni ò dé di méjì kí ló bí ni.
I'm gonna cry.
Come on.
Thank you. Thank you, mommy. Thank you. Ẹ dẹ̀ pẹ́ fún wa.
Ẹ dẹ̀ pẹ́ fúnra yín.
Àmín
Ẹbí twin, ẹbí triplet, ẹbí quadruplet.
Àmọ́ mi àdúrà ti ń pọ̀ jù.
Ẹ jẹ́ máa gbà.
Ah! Alóore original. $15,000 ló wà ń bẹ̀.
$50,000 náà ni.
Ká sọ̀rọ̀ ká wá bẹ̀, iyì ọmọlúwàbí ni. Mo appreciate it.
Ah, ọ̀rẹ́, ṣebí wọ́n ló ń doubt mi ni? Àdéhùn làdéhùn náà, ọ̀rẹ́. Ṣé mo ti promise ẹ rí tí mi ò ṣe rí?
Ẹ kò ń ṣe pé bẹ́ẹ̀ yẹn náà, understand. Ó ṣe mọ̀ pé ní irú situation báyìí tí a bá múlẹ̀, ò ní lè jíjà dáadáa. O understand, torí tọ́wọ́ ẹ bá ti lè tẹ nǹkan tó ń wá tán. Àti sanwó yẹn lè fẹ́ nira bákan bákan ló jẹ́ kí n fi múlẹ̀ sí o.
Ṣé èmi tí mo ti mọ̀ pa amúlẹ̀, ṣé màá fi ṣiṣẹ́ mu gàrí ni?
Ó ti yí ẹ.
Well, tó bá ti ṣọ́wọ́ yẹn, gbogbo ẹ̀ at least wàá rí 5 million.
Ẹ of course, èmi náà mọ̀ pé 5 million ló máa tán tí n bá ṣe. Ẹ má wàá gbàgbé, ó sì kù àdéhùn méjì nínú mẹ́ta tá a ṣe o.
Ọ̀rẹ́ mi, o fẹ́ márùn-ún máa ṣe fún ẹ.
Ọ̀rẹ́ mi.
Dúró, ẹ drop ẹ náà.
Ah, of course, wọ́n náà ló máa drop mi. Ọmọ jẹ́rí, Ọlọ́run lè kí wọn máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, bàbá ló ń ṣe ohun gbogbo. Ìgbà kan là ń mánéjì, ìgbà tọ́lọ́run dẹ̀ tún ní káwa náà lè máa tọwọ́ bá kó dáadáa yìí, Ọlọ́run náà la máa dúpẹ́ fún.
Pàdé mo ń fresh o. Ẹ gbogbo pink lips ẹ bóyá ń jáde. Lórí mo sọ fún yín. Sórí nígbà tí mo rí ẹ ni mo tó mọ̀ owó. Àṣé tí èèyàn bá lówó lọ́wọ́, ọkàn ẹ̀ máa ń balẹ̀, ó máa ń fresh yàtọ̀.
Ó ti yí ẹ.
Pàdé mi, mo kó ẹ jẹ. Ọ̀rẹ́ mi, ó lọ́ọ́ ló pe tiẹ̀ bẹ́ẹ̀ tí àwọn àdúgbò rí Ọlọ́run.
Ẹ̀yin guys, ẹ ń ṣèyàn o. Àṣebáyé ṣe rí nì. Ẹyẹ ò sọ pé yẹ pé kò ń bọ̀ náà. Tó ibi ilẹ̀ ìwà tí ń ṣayé tẹ̀ sọ fún wa kò dáa.
Ẹ ibi ìbàyìí ni à ń kàn ń ṣayé tiwa ni, àti pé àsìkò recession tàwa yìí, èèyàn gbọ́dọ̀ fi ronú pa rẹ̀. Èèyàn gbọ́dọ̀ pay way fúnra ẹ̀ kó máa jayé kó máa rẹ́ni ni. Láì ṣe bẹ́ẹ̀, olúwa abẹ́ sódò.
Akọni, mo ti pè é pè é pè é, ó gbé kọ́ ọ̀nà ọ̀hún.
Ó pè mí kẹ̀.
Ee, mo ní kó fún ní ríngì. Ẹ torí mo ní kó ti yóò mo ṣe sọ fún ẹ.
Máa gbọ́n, ìwọ náà máa gbọ́n nǹkan tó ń sọ. Ó lóun rí pé fóònù mi rìn gbòòrò, mo ti jọ ọtí mélòó láti mo ti wáyé wàá rẹ̀ sọ fún mi. Ẹ wá, ìfẹ́ yìí máa lágbára o. Ọ̀rẹ́ mi, ìwọ ló gbé báàgì ni.
Bá máa ṣe rí nìyẹn o.
Ẹ dúró, ẹ jẹ́ kí n béèrè. Ọkùnrin mélòó ló ta sí nígbà tẹ́ ẹ̀ ń bọ̀? Nítorí mo mọ̀ pé mo máa ta sí ẹ bó ṣe máa gbé báàgì dání yẹn.
Ọgùnkùn pọ̀, bó ti fẹ́ ti da orí mi rú.
Kò tiẹ̀ kàn wọ́n, ayé ń ṣerú ẹ̀, ayé wa là ń ṣe jọ.
Ẹ jókòó náà, àbí báwo tẹ̀lé wa lórí ìdúró yìí?
Bébì, ìwọ dúró, jẹ́ kí èmi bẹ́ẹ̀ gbé sí.
All right, darling. Thank you, darling.
Ṣẹ́ni tí bá rí ọkùnrin àtobìnrin tó ń ṣe lọ́fílọ́fí báyìí, ó máa ń wu èmi náà. Mo jẹ owó yín o. Èmi kan fọ́.
Ṣé fẹ́ fọ́ ẹ fọ́ yamayama?
Ah, pàdé ẹ̀, má jà gbàgbé o. Ó lọ́rọ̀ tó yẹ ká parí pẹ̀lú ọmọ yìí. Ah, ọ̀rẹ́ òótọ́ ni ọ̀rọ̀ àjọsọ. Ó gbàgbé ni.
Ọ̀rọ̀ aṣọ ti lọ. Èmi ìrántí ìbọn yín lẹ́wọ̀n mọ́ra. Anyway, guys, ẹ má bínú pa fẹ́ fún ilẹ̀ à ń bọ̀ nísinsìnyí. Àkànfẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Ṣé àwọn káyìn méjèèjì ń sìn lẹ̀pọ̀ lẹ́wà? Ẹ jẹ́ ká mẹ́tẹ̀ẹ̀ta náà. Ó ti yé yín.
Ẹ máa ṣe ti yín.
Wàhálà ẹ máa ṣe ti yín.
A máa ṣe tiwa.
Ẹ ṣe fàájì yín o.
Kò sí wàhálà.
Bébì, kí ló fẹ́ mu?
Kí ni wọ́n fẹ́ mu?
Ẹ pàdé.
Kí ló ń ṣẹlẹ̀?
Ní ẹ̀kọ́ tí mo sọ fún ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ṣe onígbàgbọ́ kò lè jẹ president?
President.
Yes.
Ibi tí báwo?
Owó tí ẹ lè jẹ́ lọ́la ẹni ló máa jẹ́ òun gọ̀. Ok. Ó ṣàmọ̀ pé Trump entertainer ni. Ó dẹ̀ ṣe kí ni? Ó jẹ president. Kò sẹ́ni tó rò. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ó lè jẹ president. Ṣé bí àwọn méjèèjì ṣe ṣe Romeo and Juliet yẹn kò wù ọ náà ni? Kò ṣe níwò. Kò ṣe níwò. Kò ní ṣe kí ni? Ìgbà tí kò wù ẹ́. Èmi tí ẹ̀ mọ̀ pé ó máa wù ú, kò kàn ní fẹ́ sọ fáwa ni. But àwọn mọ̀ pé ó wù ẹ́. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Sórí àwọn méjèèjì ẹ̀ bó ṣe ṣe bí Romeo and Juliet, ìwọ gan lè ṣe kí ni? O lè ṣe bẹ́ẹ̀. O lè jókòó lórí àga. O lè jẹ́ president. Wàá jẹ́ president táwọn tí ò yẹ ní pé sórí mo rí torí ẹ̀. Òun ní àga, ìwọ ni president. Ṣó mọ̀ pé tọ̀mí yẹn gbogbo nǹkan tó mọ̀ kò tó wó lọ. Ìmùlẹ́dẹ̀ wà láàárín.
Of course.
Ó ti béèrè owó, ó sì kọ̀ọ̀kan méjì tó lè béèrè. Ẹ̀hẹ́n, kí ló ń sọ yìí? Béèrè, a ó sì fi fún ọ. Mo ríire ló máa béèrè lọ́wọ́ ẹ̀, ò béèrè owó mọ́, mo ríire ló fẹ́ bẹ́ẹ̀ ni.
Mo ríire.
Yes. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀, béèrè mo ríire, òun ni wàá béèrè. Béèrè mo ríire, sọ pé mo ríire ló fẹ́.
Ọ̀rẹ́, jókòó náà, tó bá tiẹ̀ ní nǹkan tó tiẹ̀ fẹ́ bá mi sọ, wàá dẹ̀ jókòó.
Mo ò fẹ́ jókòó ni, mo tẹ̀ sí mood fún bóyá mò ń jókòó àbí eré kankan for now.
Ah, why?
Ọ̀rẹ́, nǹkan kejì tí mo fẹ́, òun ni mo ní kí n wá sọ fún ẹ gẹ́gẹ́ bí àdéhùn pé nǹkan mẹ́ta, so mo ti gbẹ́yẹ kan, mo dẹ̀ fẹ́ sọ lẹ́ẹ̀kejì tí mo fẹ́.
Ah, nǹkan kejì ló fi dúró báyìí. Wàá dẹ̀ sì jókòó náà ọ̀rẹ́. Ó dáa náà o, sọ nǹkan tó bá fẹ́, ẹni tó bá fẹ́, agbára Ọlọ́run ká.
Agbára Ọlọ́run ká. Ok. Ọ̀rẹ́, nǹkan kejì tí mo fẹ́ ni mo ríre. Mo fẹ́ kí èmi àti mo ríre jọ ní àjọṣepọ̀ nínú ilé ẹ̀. Ìyẹn ni nǹkan kejì tí mo fẹ́.
Jọ̀jọ̀jọ̀, mi ò bóyá mi ò gbọ́ nǹkan tó sọ.
Nǹkan kejì tí mo fẹ́ ni pé mo fẹ́ bá mo ríre ní àjọṣepọ̀. Má dẹ̀ try láti act funny. Kò rántí ìmùlẹ̀ tó wà láàárín mi àti ẹ̀.
Ọ̀rẹ́.
Nǹkan mẹ́ta náà ní. Nǹkan mẹ́ta náà ní. Nǹkan mẹ́ta yóò jẹ́ onídógún nígbẹ̀yàn.
Ṣé mi ò kóra mi sí wàhálà báyìí?
Nǹkan mẹ́ta ní.
Ọmọ nǹkan tí mo notice lára mo ríre lónìí. Ọtí ti tètè wọ́ọ̀rì ẹ̀ náà. Ọtí òkè máa ń ṣàkíyè báyìí tẹ́lẹ̀ náà. Kí wàá ló ṣẹlẹ̀ sí ẹ lónìí?
Nǹkan wà bẹ́ẹ̀ náà kò yé mi.
Mo díẹ̀ sí, mo díẹ̀ sí, mo díẹ̀ sí.
But ó dẹ̀ máa mọ títí báyìí náà. Eléyìí ṣe wá pa ẹ́ báyìí.
Àní kò yé mi sẹ́ ọlọ́run. It's sleepy tea ọlọ́run.
Ah, bóyá kò tètè mú ìyàwó ẹ̀ wọnú ilé o.
Baby, jẹ́ máa lọ ní.
Náà kò ní ẹ̀sùn mi náà.
No, no, kò ní ìdí.
Oh, damn.
Don't worry, don't worry.
Mo ní láti sáré lọ.
No, no.
Yes, yes.
Sáré lọ.
Máa wọ ẹsẹ̀ o.
Kí lọ ṣáà lọ nap just for like just 5 minutes.
Okay.
Mo padà bọ̀, a máa parí máàkì.
Of course, of course. Ó sùn dáadáa o.
Baby, are you okay? Baby. Baby. Oh, ọ̀rẹ́, ọ̀fà. Oya.
Ẹ máa ló ń tiẹ̀ náà ọ̀rẹ́.
Mo rò náà kó yẹ kí n dúró ni.
Báwo ni mo ṣe máa ṣe lójú ẹ? Kò possible náà. Mo máa lọ ní ilé room tiẹ̀ tí máa dẹ̀ ti ṣe tán. Màá wá bá ẹ wá mọ̀ náà. Ìṣẹ́jú mélòó náà ni pé kí n kàn dá tọwọ́ mi lẹ̀.
Ó ti padà yé mi báyìí. Tó o kò láyé.
Wọ́n ló mọ̀.
Mo ti ń lọ. Irú ìgbésí ayé wo lélẹ̀? Irú wàhálà ọmọ kò ra mi sí. Ah, ṣé kí n padà wọlé ni? No, rárá o, rárá, rárá. Àdéhùn làdéhùn. Hello, ọ̀rẹ́. Yes, mo wà. Jesus, ah, ọ̀rẹ́, this is too much. Ah, ó ṣe jẹ́ ẹ̀kọ́ kẹta tó máa béèrè ni. Ṣé orí nǹkan mi tó lè béèrè nǹkan kẹta tó lè béèrè lọ́wọ́? Wo ọ̀rẹ́, no, can't you look for another thing? Béèrè nǹkan mi náà, nǹkan mi wà tó tún lè béèrè lọ́wọ́ mi, ọ̀rẹ́. Ah, ah, ó mà kọ́ kọ̀. Ṣé mo wá kóra mi sí wàhálà? Ah, yeah.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Mo gbọ́dọ̀ wá jù lórí fóònù ẹ̀ ṣé nǹkan kẹta tó fẹ́ kò lè possible or something like that. Kí ni nǹkan kẹta tí ìwà tèèyàn ẹ̀ jọ argue lé lórí?
Ṣé o gbọ́ mi ní, baby?
Ṣé bí yàrá bíbá ẹni mo wà, mo gbọ́ ọgbọ̀n nǹkan tó ń sọ lórí fóònù.
So ó mì pé ohùn mi lọ sókè.
Babe, ibi tí mo wà ní gbogbo nǹkan tó ń sọ lórí fóònù mo gbọ́. And you were sounding so angry, like you were arguing with someone. So kí ni nǹkan náà?
Ọmọ kan, baby, ìwọ má worry, wọnú yàrá, màá wá bẹ̀ ẹ́.
Alore, don't tell me that. Alifẹ́nugbà mélòó tèmi àti ẹ ti jíjọ ń fẹ́ra wa. I know you to a very good extent. Mo mọ̀ pé there is something bothering you. And tó dẹ̀ yẹ kó lè confide in me, at least ẹnì kejì ẹni mo jẹ́. Alábàárò ẹ ló yẹ kí jẹ́ lẹ́yìn mọ̀mísí, mọ̀mísí ò dẹ̀ sí ilé, so you can always talk to me, baby, kí ló ṣẹlẹ̀?
Baby, there is nothing. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Oh no, don't give me that. Ah ah. Talk to me now. Ṣé a fẹ́ máa fi nǹkan pamọ́ fúnra wa ni? You promised me pé o ò lè fi anything pamọ́ fún mi. Talk to me, baby. What is wrong with you? Baby, you're just going. Just tell me. Kí ló ṣẹlẹ̀?
Kódà wá.
Ó lọ́wọ́ mi ló wà.
Bẹ́ẹ̀ni.
Kí wá ní nǹkan náà tó lè wà lọ́wọ́ mi tó máa béèrè lọ́wọ́ mi tí mi ò ní ṣe fún ẹ? Anything, just ask me. I'm ready to do it for you.
Actually, ó ní àwọn issues kan tó crop up pẹ̀lú èmi àti mọ̀mísí. So, àwọn issues yẹn dẹ̀ lágbára díẹ̀. Mo kàn wò ó pé bóyá wàá lọ lò bí 2 weeks lọ́dọ̀ Àkànní, because issue yẹn mo ní frustration tó jẹ́ pé tí èmi àti mọ̀mísí bá máa settle ẹ̀, ó máa wà ń bẹ̀. Èmi ò dẹ̀ ní fẹ́ kó padà lọ sọ́dọ̀ tiẹ̀ because ó máa wà very very stressful fún ẹ. So that is why mo ṣe ní kòkè bóyá kó lọ sọ́dọ̀ Àkànní. And also, ó ní àwọn nǹkan àṣírí bí àṣírí kan tó wà láàárín mi àti Àkànní tí màá dẹ̀ tó màá máa break ẹ̀ fún ẹ later. Ṣó yẹ? Please, baby, please, can you do that for me?
Ṣé pé kí lọ sí ọ̀dọ̀ Àkànní kí lọ lò 2 weeks? Ẹ ìyẹn ò lè náà, àti pé gẹ́gẹ́ bó ṣe sọ, Àkànní ò ń ṣe àjèjì sí mi. But nǹkan tí mo kàn fẹ́ mọ̀ dájú ni wípé ṣé kìí ṣe pé bóyá mọ́mì complain nípa mi àbí bóyá mo ṣẹ̀ wọ́n àbí.
Rárá o, mọ̀ sí kẹ̀.
Tí mọ́mì tí ò bá ti complain nípa mi, tí ò ṣe pé mo ṣẹ̀ wọ́n, no problem. Tó bá ti jẹ́ pé nǹkan tó máa múnú ẹ̀ dùn ni pé kí lọ sọ́dọ̀ Àkànní kí lọ lò 2 weeks, fine, má lọ bẹ̀ náà. But ó láwọn nǹkan àṣírí kan tó wà láàárín wa àti ẹ̀ tó máa máa ṣàlàyé fún mi later. Wo baby, má fi mí sínú òkùnkùn. Nǹkan tó bá wà ń bẹ pátápátá ni kò ṣàlàyé fún mi, ṣùgbọ́n.
Baby, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé màá máa ṣàlàyé fún ẹ later. Èyí tó ṣe kókó bẹ́ẹ̀ ni pé kò ṣáà bá mi lọ sọ́dọ̀ Àkànní.
Ok, alright, mo ti gbọ́. So ṣé favour tó kàn fẹ́ béèrè lọ́wọ́ mi nìyẹn tó wá ń stress ara ẹ̀?
Yes, baby.
Tó wá ń find it difficult láti béèrè lọ́wọ́ mi ní ò lè. Tó bá ti jẹ́ pé nǹkan tó máa múnú ẹ̀ dùn ni, of course I will do it.
Eh? You do it for me?
Of course.
Thank you, baby. Thank you so much. Oh, mo gbàdúrà pé kọ́lọ́run kó máa dùn ẹ́ nínú lọ.
Oh, baby, wo gbogbo nǹkan tó máa dùn ẹ́ nínú ló máa dùn mí náà nínú. Ọlọ́run á túbọ̀ dùn àwọn méjèèjì nínú.
That's why I love you.
I love you too, darling.
Ah, ọ̀rẹ́, báwo ni?
How you doing?
Bókùnkùn bá kùn,
Kí ló ń ṣe ẹ́? Kí ló o dull bákan bákan?
Àjọ, mo rí ẹ̀ ń kọ́.
Mo rí rí. Mo rí wà nílé. Ìgbà àti ẹ̀ náà lájọ wà nílé tẹ́lẹ̀ kí n tó bọ́ tàǹtìn. As a matter of fact, torí pọ̀ pé òun bọ̀ ní nọ́ọ̀sì mi àti jáde. Mo ríre, abọ́fẹ́ kí n pẹ́ ní rírì kó tó dáhùn ni. Ọlálejò, sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀?
Alóore, how are you? Ṣé wà okay?
Mo wà.
Ṣọ́ṣọ́ kò wà okay, kí ló tó ń pọ̀ lọ́rùn tó ń pọ̀ lórí báyìí?
Ó ṣọ̀kò wà ọ̀rẹ́.
Ṣé bó ṣe dé bí sìn? Ṣé bó ṣe dé bí sìn? Ṣé fẹ́ wọnú ara mi ni? Kí ló happen sí ẹ?
Ọ̀rẹ́, ẹnu ọ̀nà ẹnu tí tó gbà wọlé lélẹ́yìn náà, ó kò tó bá rí kó tó lọ. Ṣé tó ń ṣe báyìí náà?
Alóore, are you so okay, ṣá?
What's the meaning of this? Kí ló dé tó ń ṣe báyìí?
Ah, Mom. Ẹ kú lé mà.
Ọkọ mi, báwo ni? Àbó orí kan ti sáìn ní ìbọn yìí wọn ni. Society wa náà ti ń change nìyẹn. I think impact into the lives of our upcoming year. That's very good. Alóore. Alóore.
Mom.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Mom, I'm okay, Mom.
Are you sure?
Yes, Mom. Ṣé notice anything unusual about
Ẹ mo ti bẹ̀sẹ̀ láti ọ̀rọ̀ dáhùn náà, kí ló ṣe?
Mom, I'm okay.
Okay o. Ẹhẹ́n, ọmọ mi tiẹ̀ ń kọ́, mo ríre.
Mo ríre. Mom, mo ríre wà.
Àmọ́ ó ṣẹ̀ mí o. Tó bá ti kò sọ pé ó ṣẹ̀ mí gidigidi gan.
Mom, ó ṣẹ̀yìn. Ṣé gbọ́n kankan ni, mọ́mì?
Kò béèrè ìyá ẹ̀ látọjọ́ yìí ni. She just abandoned me. Why?
Mommy, ó travel ni, Mom.
Ó travel. Ó tún ṣẹ̀ mí number two. Ó tún travel kò sọ fún mi. Kí ló dé? Anyway, ó máa fún mi ní nọ́mbà yẹn tí mo fẹ́ pè kí n bá wí.
Mom, kí lẹ tún fẹ́ fi nọ́mbà ẹ̀ ṣe? Mom, nǹkan tó lọ ṣe ń bẹ̀ are very, very important. Mo dẹ̀ ní fẹ́ kẹ́ distract ẹ̀. Ẹ mọ̀ kan, Mom, tó bá dalẹ́ tí n bá pè é, màá sọ pé ẹ pè mí.
Okay o. Ọkọ ìyàwó, a ní pé ìyàwó láti disturb ìyàwó o. Àmọ́ ẹ bá wa sọ fún un tẹ́ bá ti bá sọ̀rọ̀ wípé ìyá ọkọ ẹ̀ ń bínú o.
All right, Mom, màá sọ fún un tó bá lè dé ṣùgbọ́n.
Ṣé ò ní lọ jẹun ni? Oúnjẹ wà ní ilé náà.
Kí lẹ sì mọ́?
Tó bá dé kíchìn wà rí.
Kó ṣáà jẹ́ porridge ni, porridge lèmi like, Mom. Ọ̀rẹ́, inú mi dùn pé àwọn mẹ́ta wà níbí báyìí. Actually, mo ríre, mo ti ní kó wá lò bí 2 weeks lọ́dọ̀ ẹ̀. But mo fẹ́ kó wá lò 2 days lọ́dọ̀ mi. Mi ò get ara mi mọ́. I'm not myself. Oh, Moríire. Ṣé o miss mi ni? Don't you have a bit of feelings for me?
Shut up. Ìwọ Alóore, èèyàn burúkú ni ẹ o. Àṣé ìka èèyàn ni ẹ. Àṣé ọkọ̀ dá awọ èèyàn bóra, ẹranko lásán lásán ni ẹ. Ìwọ, so you can treat me the way you're treating me, eh? Pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo ní sẹ́, so you can treat me the way you're treating me, eh? Gbogbo nǹkan tó wà láàárín ìwọ àti Àkànní pátápátá ló ti ṣàlàyé fún gbogbo plan tó àṣẹ game ẹ̀ play. Àṣẹ game ẹ̀ play wá parọ́ fún mi. Gbogbo bó ṣe sọ fún pé ò nífẹ̀ẹ́ tèmi o, pé tó bá ti lò mí tó ṣe ló máa dà mí nù bí omi ìṣọwọ́ kó máa kàn do away with me just like that. Gbogbo ẹ̀ pátápátá ló ti ṣàlàyé fún mi. Ìwọ ó wá parọ́ pé mi tẹ́ ẹ, kémi máa ti wá sọ́dọ̀ ẹ o, nítorí lọ́wọ́ tí mo tún fẹ́ bẹ́ẹ̀ sọ, kémi máa bọ̀ ń bí because ó ní nǹkan tó wà láàárín ẹ̀yin méjèèjì kíkà ṣe kí wọ́n máa lu Àkànní for 2 weeks. You were lying to me. Ẹlẹ́dàá mi máa dà fún ẹ. Orí màá fìyà jẹ́ bó ṣe wà yìí, ó ń ṣe èèyàn, ó ń ṣe èèyàn rárá, ó ń ṣe èèyàn, ó yóò ṣe èèyàn, ó ń ṣe èèyàn rárá.
Baby, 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 it's fine. Ọ̀rẹ́, èmi mo ní choice, mo ní láti sọ everything fún mi. Mo ti jẹ́ kí o understand gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá. Gbogbo tó ṣe ṣàlàyé fún mi tó sọ pé ẹ ò ní nǹkan kan ṣe pé tí wọ́n bá ti rí nǹkan tó fẹ́ rí wàá ti sí mi kémi náà ṣe tèmi.
Can you imagine?
Mo dẹ̀ sọ fún ẹ pé ọmọ yóò ti sáàbù nǹkan bẹ́ẹ̀ yẹn.
Can you imagine?
Ó ní ẹ kájọ máa gbé síra wọn, kájọ máa ṣe kó lè sọ fún mi pé I don't do that.
Èmi, Akọni, When? How? Nígbà wo?
Gbogbo ẹ̀ ni mo sọ fún mi nìyẹn.
Ó sọ mí daṣẹ́wó ní tó bá ti lọ mí bá wá sí mi bá kọ́ ni.
Yes. Of course, nǹkan tó sọ fún mi nìyẹn. Nǹkan tó sọ fún mi nìyẹn.
Ẹ́ ó tí tó bá ti gbé mi bá wá sí tí wàá gbọ́ òun ló ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi rere ló sì mí sí.
Yes.
Tó tẹ̀lé ní sínú máa bí mi jù tó bá máa fi di next month. Èmi àti Àkànní à ṣe wedding. Yes, à ṣe wedding. Wọ́n lè ó máa ṣojú ayé kò ní ṣe ẹ̀yìn ẹ̀.
I'm ready. I'm ready.
Bẹ́ẹ̀ni, because wo ó ti gbé oúnjẹ fún ológbò, oúnjẹ alẹ́ ó ti gbé fún ológbò jẹ. Ológbò rẹ̀ wú kọ́kọ́ tù síta.
Láìláì. Tó bá ti jẹ́ òtí tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó àjẹgbé ni.
Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní tuntun tó bá ti gbé mi ó gbé mi nìyẹn.
Àjẹgbé ni. Àkànní.
Ìyẹn kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ọkọ̀ gbogbo lórí ìwọ gbogbo ní bìtẹ́yà.
Betrayal ni ta ni?
Ìwọ gbogbo ní bìtẹ́yà.
Betrayal ni ta ni? Kí ló sọ̀rọ̀? Ṣé tó tó mo dákẹ́ lè fẹ́ sọ̀rọ̀? Kí ló fẹ́ ṣe?
Ìwọ gbogbo ní bìtẹ́yà.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Bìtẹ́yà.
Ó dùn ẹ́, ó dùn ẹ́, ó jà mí lẹ́nu.
Ó gbogbo ó gbogbo ẹ̀ jẹ́ ìwọ sí èrè. Bìtẹ́yà.
Get out!
Get out!
Get out! Get out! Of course, get out of here!
Bloody liar!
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 Liar! Oh!
Bókùnkùn bá kùn, mo mọ inú mi ọ́, mi ò mọ tìyín. Bókùnkùn bá kùn, onínú mọ́nú. Ó dájú ṣáká, àmọ́ tá bá mi nínú òkùnkùn ṣàlẹ̀ bójijì ẹni ni. Bẹ́ẹ̀ ni wàá rí àkájọ kíyèsí ọ, kí ló so lé ayé rán. Ìfẹ́ rẹ ni tí n kò bá kàn ní pọ̀, ta ló lè yí? Kí la fẹ́ fi ọ̀rọ̀ ìfẹ́ wẹ́ láyé yìí o? Kì í ṣẹ́ni tá a bá fẹ́ lálẹ́ nífẹ̀ẹ́ sí.
No, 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 no.
Oh my God.
Please, lọ́tòrí Ọlọ́run, lọ́tòrí Ọlọ́run.
Die. Die. No, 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 no. Ah, oh, you won't die. You don't deserve to die. Ọkùnrin dáadáa ni ẹ́. Ó dé ní kú. Ó ní kú wèrè wèrè. Ṣé Àkànní ọ̀rẹ́ tó wọ̀ yìí? He's also a very good man. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, mo mọ̀ pé ó rú ẹ lójú, bọ̀ á ṣàlàyé ẹ̀ fún ẹ, á tàn mọ́lẹ̀ sí so that á lè yé ẹ dáadáa. Kò dẹ̀ ń ṣẹjọ́ èmi náà. Ewé gbígbẹ tó jábọ́ lára igi ewé, òun ló kọ́ ewé tútù lọ́gbọ́n. Akọni, má jẹ́ parọ́ tán ẹ̀ o. Sórí, tí bá máa fẹ́ Alóore, aláwọn ìdánwò kan tó máa pass through. Ìdánwò yẹn nìkan ló lè convince mi bóyá màá jọwọ́lẹ̀ fún un tàbí kò tán náà bẹ́ẹ̀.
Ìdánwò bóyá rí ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn. Alóore ti pè mí, ó ti jẹ́ kí n understand pé òun bọ̀ ń bí.
Okay.
Ó pẹ́ jù ààyè rẹ̀ rí in 30 minutes time ó máa débí.
All right.
Now this is the plan. Torí a ní láti tún finger brain ẹ̀ díẹ̀ sí.
Mo ń gbọ́.
Ìwọ máa wọnú ilé kó tó dé. Èmi máa wà níbí. Tó bá ti wá dé tèmi bá ti máa pẹ́ jáde. Jọ torí Ọlọ́run, please do this for me. Wàá rò tó wọ́n ẹ̀yìn jáde. Understand nǹkan tó ń sọ sọ́ra. Orí ẹ̀ máa lè dàrú bí. Ṣé nǹkan tí mo sọ yẹ náà?
Oyè mi, oyè mi, oyè mi.
Ọgbọ́n ló gbà.
Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀?
Kí ni?
Ọmọ ìtàn ṣe láìkẹ́.
Tell me.
Ṣé o mọ ìtàn ṣe máa ń kó ẹ jẹ ní gbogbo ìgbà?
Ṣàlàyé fún mi.
Ṣé o mọ nǹkan tó dá ẹ yàtọ̀ láàárín gbogbo àwọn ẹgbẹ́ pátápátá?
Tell me.
Ọ̀pọ̀lọpọ̀ jù.
I'm blushing.
Ọlọ́run, thinking ẹ máa ń yàtọ̀ gidi gan-an ni.
Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ tó sọ yẹn ló yẹ kí n rántí pé táwọn tèmi kan bá fẹ́ kí mi, wọ́n máa ń pè mí ní sí Ronaldo. Ṣé o mọ̀ pé sí Ronaldo wà intelligent gan?
I'm telling you, ó yé wọn bàjẹ́.
Ó dẹ̀ mọ ball play.
Ọlọ́run tí mo fi láìkẹ́ nìyẹn. Mo ṣe wá gbà wípé sórí gbogbo òkà ló kọjú síwájú báyìí.
Wà á ṣe rí jáde.
Àtàǹpàkò ló dá ṣe tiẹ̀ lọ́tọ̀.
Reason tí mo ṣe stand out náà nìyẹn.
Too much. Oya.
Tèmi bá kàn sí pé ẹ. Ẹ́ pẹ́pẹ́ ń dẹ́ngàn.
Òṣèré òde.
Oh baby.
Àkànní, ṣé wọn pé seriously ìgbà tí èmi àti ẹ decide pé ká máa finger brain alone, ṣé wọn pé mo agree àti pé mo dẹ̀ ń gbádùn ẹ̀ lọ.
Of course.
Nǹkan tó tẹ̀ tó wá ṣẹlẹ̀ ni pé gbogbo game plan tó máa ń mú wá, gbogbo ẹ̀ máa ń make a lot of sense. Torí ẹ̀ mo ṣe máa ń sà ẹ̀, ṣó mọ̀.
Good to hear that.
Ẹ̀hìn bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé stage tí mo dé yìí, mi ò fẹ́ ká continue.
Why?
Mo fẹ́ ká stop. Because àti pé bá ṣe ń ṣe yẹn, bá ṣe ń ṣe yẹn ṣe ní ìfẹ́ bọ̀ bóyá tún ga sí lọ́kàn mi ni. So I just want us to stop.
A ní láti stop ní stage tá a dé yìí. Eléyìí tí mo sọ fún ẹ pé ká ṣe yìí, jẹ́ ká ṣe. Ṣé bọ́ọ̀rẹ́ mi ni? Fine, ó lè máa dàbí pé à ń hurt feelings ẹ̀, but please tó bá padà mọ̀ pé nǹkan tá à ń ṣe pé torí tòun náà ni, òun náà máa appreciate ẹ̀.
Ìwọ ló jẹ́ kí n mọ̀ pé o fẹ́ mọ̀ bóyá bọ̀bọ̀ yìí ní ìfẹ́ òtítọ́ sí ẹ.
Yeah, but
Ọ̀nà tá a lè gbé gbà nìyẹn náà. Try láti understand.
oh,
Ọ̀rẹ́ mi ni èmi lèmi lọ sọ́yọ̀ tí mo tọ̀yọ̀ bọ̀. Èmi ni mo rí inú tí mo rí ta. Kò sí nǹkan kan tó máa ṣe náà. Èmi ni mo mọ tá a ṣe lè ṣe tó fi jẹ́ pé wà á tiẹ̀ máa gbé pẹ́pẹ́pẹ́.
oh,
Please. Okay, fine, fine. Mo máa gbà tọ̀dọ̀ tiẹ̀ ń sìn torí wọ́n náà máa gbà tọ̀dọ̀ mi. So please, ṣe nǹkan yẹn kan ṣe fún mi. Let's go for this last one, please.
oh.
Ṣùgbọ́n fún tara tiẹ̀ náà ni.
Ah. Last one tó ní ká ṣe yìí ó máa le o.
Kò sí nǹkan kan tó fẹ́ lé ń bẹ̀.
Ká pa dúró rọ́bẹ̀ yẹn. Ah.
Kó lè wúlò fún wa tiẹ̀ náà ní ọjọ́ iwájú. Ẹ́ gbogbo eléyìí tèmi ń ṣe yín sìn tó bá di pé ọkọ mojú aya tán, alárinà mi máa padà yẹ̀bà náà ni.
Ah.
Come on, come on.
Difficult.
But this is too much for me.
Take it easy, please.
But Akànní, mo rántí tíjọ́ sí tó ní o fẹ́
Sórí ara nǹkan tá a ṣe sọ pé àwọn nǹkan pọ̀ tí o understand tá a máa ní láti tàn mọ́lẹ̀ sí fún ẹni yẹn. Tíjọ́ yẹn tó ń sọ yẹn pátápátá, as a matter of fact, gbogbo nǹkan pátápátá tó bá ti rí tó ṣẹlẹ̀ lẹ́nu ìrìn àjò yìí, it is just a game. Kò sí nǹkan kan tó serious níbẹ̀.
game.
Wo ìwọ ló mọ̀ ní orógún láyé.
Mo ti ń lọ.
Mo ríre dìde jàre.
Ọlọ́ bàbá kí wà ní ọ̀rọ̀ ẹ̀ ṣá, bàbá gay partner tó bad ní ẹ ṣá.
Àwọn iṣẹ́ tí mo kọ́ nìyẹn.
Lójú ara ẹ̀ ń sìn, ó ti drug mi nìyẹn o.
Ṣé wàá rí nǹkan tá a máa ṣe? Máa ká parí because ó possible kó wà lẹ́nu náà.
Wà lẹ́nu.
Ṣé wàá rí ìpele tá a ṣe lọ sí jìnnà gẹ́gẹ́ bí nǹkan tó béèrè lọ́wọ́ mi tó sọ pé ó fẹ́. Àwọn ọ̀nà ṣùpọ̀ tá a ṣe ń lọ, a ṣì máa ń wáìn ní brain nìkan.
I trust you. I'm a person.
Irú ìgbésí ayé wo lélẹ̀? Irú wàhálà ọmọ kóra mi sí.
Ẹ̀hẹ́, gbọ́nàgbọ́nàgbọ́nà Àkànní jọ nítorí Ọlọ́run. Irú oògùn wo ló rà fún tẹ́ fi sínú drink mi?
Oògùn gbáà ni. Ṣo fẹ́ gbọ́ ṣé kí n bọ́ọ̀sì brain ẹ̀? Paracetamol ni mo lọ tí mo gbé fún tó ń believe pé oògùn orun tó lágbára lòún fún ẹ.
Ṣé ìdá ìyẹn kó máa mára mi le dáadáa ni? Ah, mo bẹ́ẹ̀rẹ̀ fún ẹ.
Bọ̀ mo rí ẹ mo rí. Ẹ hello. Understand? Kí ni mo?
Ah, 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 ah.
Owó ẹ ti fẹ́ dórí mi rú. Ẹ ti fẹ́ dórí mi rú.
Darling, orí o.
It's too much for me.
I know, and I'm sorry about the whole thing. Ó yé mi, and I'm sorry. Nígbà tákànní wá bá mi tó ní ẹ pé o nífẹ̀ẹ́ mi, pé kémi àti ẹ jíjọ máa fẹ́ra. Mo ní láti jókòó, mo jókòó, mo rò based on my past experience pẹ̀lú àwọn ọkùnrin. Mo ní láti wò wípé nǹkan tí mo fẹ́ ṣe, ṣé nǹkan tó máa pay mi ni? Ṣé nǹkan tó jẹ́ pé tí bá torí bọ̀, ṣé mi ò ní regret ẹ̀ ni? Àti pé ó mọ ẹni tí mo ti ń bá ṣọ̀rẹ́, mú òpó tọ́rọ̀ ọ̀fẹ́ bá lọ wọ̀, tí a bá lọ jà, ó ṣeé ṣe ká lose friendship yẹn. In fact, kò ń ṣe ó ṣeé ṣe kọ́, ó ti di dandan ká lose friendship, and I didn't want to lose your friendship. Bí mo ṣe ṣàfọ̀rọ̀ lọ Àkànní nìyẹn, bá ṣe decide láti plan ní gbogbo nǹkan tá a plan ní láti test ẹ̀, láti mọ̀ dájúdájú wípé bóyá lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi tọkàntọkàn.
Ẹ ṣé wàá rí gbogbo nǹkan tá à ń ṣe yìí pátápátá, àwa náà á ti fi ọpọlọ sí i. Ìdí nìyẹn tó jẹ́ pé gbogbo tá a ṣe ń ṣe là ń monitor ẹ̀. Eléyìí tá a ṣe gbẹ̀yìn yìí, mo rí pé lẹ́sẹ̀kẹsẹ̀ láti tẹ̀lé wa. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run bá wa ṣe tí ò gbé òògùn jẹ because èmi náà ó padà dẹ́rù bà mí gan nígbà tá a débi yìí tó bá lọ jẹ́ pé ó kú kí la bá máa sọ. But ọpẹ́ ni fọlọ́run ọba.
Ẹ rántí pé blood náà flow nù vein mi náà. Ká ní mo ti kú ńkọ́?
Ò ní kú torí ẹ̀ náà làwa náà ṣe ń tẹ̀lé mi lélẹ̀ tá a ṣe tòní yìí torí ẹ̀ la ṣe ń tẹ̀lé.
Ò ní kú. Àní ò ní kú, bẹ́ẹ̀ ni ò ní kú, jọ̀ọ́ nítorí Ọlọ́run, my sweetheart.
Please, please, and she really love you.
Eh? And I love you so much.
Are you sure you love me?
Of course, baby, I love you.
Are you sure you have feelings for me?
Of course, I love you very much.
Now you want to make me cry.
You're gonna make me cry too. Don't cry. Don't cry. Ọkọ mi ṣọ̀wọ́n. Ìwọ alóore, èmi mo ríre. Ṣé wàá rí i pé ire ló yí wa ká? So I need that to sunkún.
I'm happy for you guys. Mo dẹ̀ mọ̀ pé mo ríire, ó máa kórè wọnú ayé ẹ lágbára Ọlọ́run.
Ṣé kí n ojú mi sìn?
Ah, ah, ah. Ọ̀rẹ́ mẹ́ta nìyí yọ, tẹ́nìkan ò lè rá mi wọ́n. Àmọ́ kí ló so wọ́n pọ̀? Ìfẹ́ ni. Kí ló so wọ́n pọ̀? Ìfẹ́ ni. Ìfẹ́ iná ni tó fi wà ń rí bọ́ ti rí. Kí ló so lé ayé rán? Ìfẹ́ rẹ ni tí n kò bá kàn ní pọ̀. Ta ló lè yí? Ọ̀rọ̀ ìfẹ́ máa lágbára láàmì ẹni mẹ́ta yìí. Ah, kí la fẹ́ fi ọ̀rọ̀ ìfẹ́ wẹ́ láyé yìí o? Kì í ṣe ní tá a bá fẹ́ lálẹ́ nífẹ̀ẹ́ sí. Ìfẹ́ lọ́lọ́run fi